I'm praying for all the men here.
Mo ń gbàdúrà fún gbogbo àwọn ọkùnrin níbí.
You are the eyes of your wife.
Ẹ̀yin ni ojú àwọn aya yín.
So begin to pray to see correctly.
Nítorí náà, ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà láti máa ríran rere.
Concerning employment, see correctly.
Nípa iṣẹ́, ẹ ríran dáradára.
Concerning your children, see correctly.
Lórí àwọn ọmọ yín, ẹ rí ìran tó dára.
When my first son was very, very young,
Nígbà tí ọmọ mi ọkùnrin àkọ́kọ́ tó kéré,
I think it was 3 years or 2 or 3, I don't know, I've forgotten.
bí ọmọ ọdún 2, 3,
He was rejected in schools.
Wọ́n kọ́ ọ ní ọ̀pọ̀lọpọ̀ ilé ìwé.
They said he was dull.
Wọ́n ní wípé kò jáfáfá.
My wife took him
Aya mi wá gbé sí ilé ìwé mìíràn pẹ̀lú ọkàn obìnrin.
to another school with serious concern in her heart. Ah, I think she was already, I've forgotten her age. She took her to school. And then he sat down. They give that boy a test.
Wọ́n wá gbéṣẹ́ fún wípé kó kọ́ láti dán wò.
Maybe primary 2 test.
Bóyá iṣẹ́ Primary 2 àbí primary 1.
Or primary one. That if he pass it, they will take him.
Wípé tó bá yege nínú test yẹn, Wọ́n á gbà á.
My boy failed it.
Ọmọ mi kò ṣe dáadáa nú ẹ̀.
And they rejected him.
Àwọn náà bá ní pé àwọn ò lè gbà wọlé.
They said he's dull.
Wípé a kò jáfáfá.
Ah, my wife took him again.
Aya mi tún gbé.
Coming home.
Wọ́n gbé bọ̀ wálé.
When they now told me, they said he's dull.
Wọ́n wá sọ fún mi. Wọ́n mà wípé kò jáfáfá.
That they are not taking him.
Wípé wọn ò gbà wọlé.
That he does not know book.
Wípé kò mọ̀wé.
Ah, she told me.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi.
I said, "Who?"
Mo ní
This one does not know book.
wípé eléyìí ò mọ̀wé.
This one that I'm seeing.
Ṣé nǹkan tí mo sọ yé yín?
No, this one that I'm seeing.
Ókè, ẹni tí mò ń rí yìí.
That does not, that is dull. This one dull.
Wípé eléyìí ò jáfáfá. Ọpọlọ ò pé.
This one that none of his colleague will overtake him. This one.
Wípé tí kò sí ẹnikẹ́ni tó jẹ́ ẹlẹgbẹ́ rẹ̀ tí ó tayọ rẹ̀.
Ah, the school does not see well.
Ah, ilé ìwé yẹn kò ríran dára.
This one, I said, "No, don't worry, my wife, don't worry. None of his colleague will overtake him.
Kò sí kankan lára àwọn ẹgbẹ́ rẹ̀ tí ó tayọ rẹ̀.
He will, he will, he will not go down.
Kò ní lọ́lẹ̀.
No."
Rárá o.
And later, he got a school.
Ìgbà tó wá yá, ó wọlé ìwé.
And then he kept on going,
Ó ń lọ síwájú láti ìpele kíkan sí mìíràn.
going, going, going. He is now a fantastic movie producer. Oh.
Ó ti wá jẹ́
A great movie producer.
Music producer.
Location ẹ̀ láti wá lánàá o.
We came from his location yesterday.
In fact, Raniyi, ó ń fún mi ní role, ó ń fún mi níṣẹ́.
He gave me a role to play.
He came to me and said, "Daddy,
Wọ́n wá bá mi wípé, "Daddy, Àwọn oníṣẹ́ tẹ́ ṣe o."
I have role for you." Oh, a dúpẹ́ o.
I said, "Thank God."
I'm going to play so. Ah.
Iṣẹ́ tẹ́ ṣe nìyí.
And I was there on stage, sir.
Mo sì wà ńbẹ̀.
He was directing me.
Àwọn ni wọ́n ń sọ nǹkan tí màá ṣe fún mi.
"Daddy, tó bá ti sọ̀rọ̀ tán, ẹ jókòó." Mo ní, "Okay."
Wípé, "Daddy, after you have spoken, just have your seat."
Wọ́n sọ̀rọ̀ tán, mo jókòó.
After they spoke, I sat.
At a particular time, ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ Ẹ sọ̀rọ̀ dáadáa.
Nígbà kan. Speak aloud, speak loud. I can't hear you.
Mo ní, "Eh, what? Your children will get to where you want them to get to."
Àwọn ọmọ yín wọ́n ó débi tí ẹ fẹ́ kí wọ́n dé.
See, men have great vision.
Ẹ wò ó, ẹ̀yin ọkùnrin, Ẹ ní ìran ńlá.
See correctly.
Ẹ rí ìran dáradára.
The Lord spoke to Abraham here.
Ọlọ́run bá Abraham sọ̀rọ̀
Only what that land you see,
wípé nǹkan tó rí yẹn, ohun tí o rí, òun ni mo fi fún ọ.
what you see, I give to you. Not him alone.
Kì í ṣòun nìkan.
And your descendants.
Àti irú ọmọ rẹ láyé.
Whatever you possess, you are taking it on behalf of your descendant.
Ohunkóhun tó bá ní, ó gbà á ní orúkọ àwọn ọmọ rẹ.
Whatever you take, you are taking it on behalf of your descendant.
Ohunkóhun tó bá sì gbà, òun ṣojú àwọn ọmọ rẹ gbà á ní.
Ah, I pray for every one of us here in the name of Jesus.
Mo gbàdúrà fún ẹnìkọ̀ọ̀kan wa níbí lórúkọ Jésù.
Every aspect of your life, every blessings of your life
Gbogbo ìkángun ayé rẹ, gbogbo ìbùkún ayé rẹ tí Ọlọ́run ti fi fún ọ,
that the Lord has given unto you, your children so will be greater than that.
tí àwọn ọmọ rẹ yóò bá jù bẹ́ẹ̀ lọ.
But you must see correctly.
Ṣùgbọ́n o ní láti ríran dáradára.
Kí ló rí? Kí ló rí nísìnyí?
What have you seen now?
About your children, kí ló rí nísìnyí?
Nípa àwọn ọmọ rẹ, what have you seen?
It is not for you to be telling your children, "Ìwọ ọmọ yìí, ṣó o gbádùn báyìí?
Kì í ṣe fún ọ láti máa sọ fún àwọn ọmọ rẹ that, "Oh, you child, Are you okay?
Ìwọ ọmọ yìí, ah, ṣé o dẹ̀ máa pass bó ṣe ń ṣe yìí?"
Oh, you child, And will you pass the way you are doing?
Ah, Change your language.
Mo fẹ́ kó yí èdè rẹ padà.
What do you see about your man? What do you see about your children?
Kí ló rí nípa ọkọ rẹ? Kí ló rí nípa àwọn ọmọ rẹ?
That thing, that thing that you see, begin to prophesy it.
Ohun tí o rí yẹn, bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀.
You are the eyes of your wife. You are the eyes of your wife.
Ìwọ ni ojú aya rẹ.
Prophesy upon your wife.
Sọ tẹ́lẹ̀ sórí aya rẹ.
Declare the mind of God for your wife.
Sọ ọ̀rọ̀ Ọlọ́run nípa aya rẹ jáde.
Declare the mind of God for your children.
Sọ ọkàn Ọlọ́run nípa àwọn ọmọ rẹ jáde.
That is one principal thing that the Lord wants us to learn.
Ohun kan tó ṣe kókó tí Ọlọ́run fẹ́ kí a kọ́ nìyí.
Word of prophecy.
Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀.
Possess the land for your children.
Kò ní gba ilẹ̀ náà fún àwọn ọmọ rẹ.
Possess the land for your wife.
Gba ilẹ̀ náà fún aya rẹ.
Stand by her.
Dúró tì í.
Prophesy upon her life.
Sọ tẹ́lẹ̀ lórí ayé rẹ̀.
What do you see about her?
Kí ló rí nípa rẹ̀?
Declare it.
Sọ jáde.
Because whatever you see
Nítorí pé ohunkóhun tó bá rí
becomes yours and them.
yóò di tìrẹ àti tiwọn.
So we are talking about the fathers that have spiritual eyes, have spiritual eyes.
À ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní ojú ti ẹ̀mí.
See possessions,
Tí wọ́n rí àwọn ohun tí àwọn ohun wọn.
eyes, eyes of vision, Vision of calling and divine assignment
Tí wọ́n ní ojú ìran. Ìran ìpè àti iṣẹ́ tí a gbélé wọn lọ́wọ́ fún ìdílé wọn.
for their household. Begin to prophesy upon your children
Bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀ lórí ayé àwọn ọmọ rẹ.
the plan of God for their life.
Ètò Ọlọ́run fún ayé wọn.
You are a teacher of the word of God.
Olùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni ọ́ bí.
Declare it for your children too.
Kéde rẹ̀ sórí ayé àwọn ọmọ rẹ náà.
That is the operation of the mouth. Operation of the mouth now.
Iṣẹ́ ẹnu nìyí.
Do you now see what I mean? Operation of the mouth.
Iṣẹ́ tí ẹnu ń ṣe.
Operation of the eyes.
Iṣẹ́ tí ojú ń ṣe.
You see far.
Ó ríran jìnnà.
You see correctly.
Ó sì ríran dáradára.
Then you declare with your mouth,
Ó wá kéde rẹ̀ pẹ̀lú ẹnu rẹ̀.
prophesying upon your children, prophesying upon your wife.
Ó sọ tẹ́lẹ̀ sórí ayé àwọn ọmọ rẹ. Sọ tẹ́lẹ̀ sórí ayé aya rẹ.
When our brother was singing the other time,
Nígbà tí àwọn màmá wa ń kọrin lẹ́ẹ̀kan.
our brother was singing the other time.
Àwọn arákùnrin wa tí wọ́n ń kọrin.
When she changed that song, that my wife shall speak,
Nígbà tí wọ́n yí orin yẹn padà. Wípé aya mi ó sọ̀rọ̀.
that is prophetic.
Ó jẹ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀.
It's a real prophetic word.
Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ gidi ni.
Prophesy upon your children.
Sọtẹ́lẹ̀ lórí àwọn ọmọ rẹ.
Prophesy upon your wife.
Sọtẹ́lẹ̀ lórí aya rẹ.
I am talking to the brothers.
Mo ń bá àwọn ọkùnrin sọ̀rọ̀.
My wife has spoken to the women.
Ọlọ́run ti bá àwọn ìyá sọ̀rọ̀.
Now I'm talking to the men.
Èmi wá ń bá àwọn ọkùnrin sọ̀rọ̀.
Men of God, Men of Issachar,
Ẹ̀yin ọkùnrin. Ẹ̀yin ọkùnrin Ísákà.
that knows the time.
Tẹ́ ẹ mọ àkókò.
Those that are married, those that are not yet married.
Àwọn tí ó ti gbéyàwó. Àwọn tí ò tí ì ní ìdílé.
You are the head of the wife.
Orí aya ni ẹ jẹ́.
The meaning of the head is that your eyes, you must see correctly.
Ìtumọ̀ orí òun ni wípé ẹ jẹ́ ojú. Ẹ gbọ́dọ̀ ríran dáradára.
What politicians are seeing is not what you should see.
Ohun tí àwọn olóṣèlú ń rí kọ́ ló yẹ kẹ́ máa rí.
What the government is seeing is not what you should see.
Ohun tí ìjọba ń rí kọ́ ló yẹ kẹ́ máa rí.
What you should see is what God is seeing.
Ohun tí ó yẹ kẹ́ rí òun ni ohun tí Ọlọ́run rí.
There a particular time of recent, I was preaching in a place.
Àkókò kan wà láìpẹ́ tí mò ń wàásù níbì kan.
And I was talking, I was saying, I said, people may believe whatever they want to believe
Mò ń sọ̀rọ̀. Mo ní wípé àwọn èèyàn lè gba ohun tó bá wù wọ́n gbọ́ nípa orílẹ̀-èdè Wípé orílẹ̀-èdè tó ti bàjẹ́ ni, orílẹ̀-èdè tí kò dáa ni.
about this country. Ah, it's a corrupt nation. Ah, it's a bad nation. Me, what I am seeing is that it's because this nation is so much important in God's hand.
Fún èmi o, ohun tèmi ń rí Nítorí pé orílẹ̀-èdè yìí ṣe pàtàkì ní ọwọ́ Ọlọ́run.
That is why the devil is attacking it.
Ìdí nìyí tí èṣù ṣe ń gbógun Ṣùgbọ́n ìyẹn ò lè yí ètò Ọlọ́run padà.
But it has not changed God's plan. The plan of God has not changed at all
Ètò Ọlọ́run kò tí ì yí padà rárá.
about this nation at all.
Nípa orílẹ̀-èdè yìí kò yí padà.
Ah, no, no, no. It has not changed.
Kò tí ì yí padà.
Wherever you get to, all over the world,
Ibi yòówù tó bá dé ní gbogbo àgbáyé,
you will find Nigerians there.
ó rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ̀.
We were so surprised when we see that some European people,
Ó yà wá lẹ́nu wípé àwọn aláwọ̀ funfun, àwọn aláwọ̀ funfun, àwọn Amẹ́ríkà kan
some white men, some Americans are coming to Nigeria to nationalize.
wọ́n wá sí Nàìjíríà láti di ọmọ orílẹ̀-èdè yìí.
They are collecting Nigerian passports.
Wọ́n ń gba pásítọ̀tì Nàìjíríà.
I was surprised.
Ó yà mí lẹ́nu.
I was surprised.
Ó yà mí lẹ́nu.
Have the mind of God because whatever you see, you are the priest of the house.
Ní ọkàn Ọlọ́run. Nítorí pé ohunkóhun tó bá rí, ìwọ ni àlùfáà ilé rẹ.
Man, man, father, husband, you are the priest of that house.
Ọkùnrin, bàbá, ọkọ, ẹ̀yin ni àlùfáà inú ìdílé.
Whatever you declare goes down.
Ohunkóhun tí ẹ bá ti sọ yóò rí.
Nehemiah chapter 1.
Jeremiah orí ìkíní.
Verse 1.
Ẹsẹ̀
No, verse 11. Verse 11.
Ẹsẹ̀ ìkọkànlá.
Moreover, the word of the Lord came to me, saying, "Jeremiah, what did you see?" And I said, "I see a branch of an almond tree." Verse 12. Then the Lord said to me, "You have seen well, for I am ready to perform my word."
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, Jeremiah, kí ni ìwọ rí? Èmi sì wípé, mo rí ọ̀pá igi álmọ́ndì. Olúwa sì wí fún mi pé, ìwọ ríran rere, nítorí tí èmi kì ó yẹ̀ sí ọ̀rọ̀ mi láti mú ṣẹ.
Jeremiah saw correctly.
Jeremiah ríran rere.
He saw correctly.
Ó ríran dáradára.
If the father does not see correctly,
Tí bàbá ò bá ríran dáradára,
he may delay or cancel the performance of the promise of God or covenant of God for that family.
ó lè má jẹ́ kí ètò Ọlọ́run tàbí májẹ̀mú Ọlọ́run fún ìdílé yẹn kó wá sí ìmúṣẹ.
So that is a challenge. That's a challenge for all our married men here
Èyí wá jẹ́ ìpèníjà gbogbo àwọn bàbá nínú ilé
and all our single brothers here
àti gbogbo àwọn ọ̀dọ́kùnrin wa.
to begin to pray ahead that the Lord will make you see correctly.
Ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà pé kí Ọlọ́run kí ó jẹ́ kí ẹ ríran rere.
You will see what God wants you to see.
Ẹ ó rí ohun tí Ọlọ́run fẹ́ kí ẹ rí.
That you make decisions the way God wants you to make decisions.
Ẹ ó ṣe ìpinnu gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ kí ẹ ṣe.
When a husband does not see correctly,
Nígbà tí ọkọ kò bá ríran dáradára,
he puts the entire family into problems.
yóò fi gbogbo ìdílé sínú ìyọnu.
He put the wife into problem and put children into problems.
Yóò fi aya àti àwọn ọmọ rẹ̀ sínú ìyọnu.
When the husband stay in the wrong place,
Tí ọkọ bá dúró síbi tí kò dára,
when the husband relocate to the wrong place,
tí ọkọ bá ń lọ síbi tí kò dára, tó ń gbé níbi tí kò dára,
and the wife have to go with him, the children have to go with him.
aya rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé lọ́bẹ̀.
When they are in the wrong place, they delay God's divine plan and purpose.
Tí wọ́n bá wà ní àgbègbè tí kò tọ́, wọn ò ní jẹ́ kí ète àti ètò Ọlọ́run tètè wá sí ìmúṣẹ.
And many times they cancel God's divine plan and purpose.
Ìgbà mìíràn gan, ó lè jẹ́ kí Ọlọ́run fagilé.
I pray for all married men here in the name of Jesus.
Mo gbàdúrà fún gbogbo àwọn bàbá nínú ilé níbí ìlú.
I pray for all married men and all single brothers.
Mo gbàdúrà fún gbogbo àwọn bàbá àti gbogbo àwọn ọ̀dọ́kùnrin.
May you see correctly in the name of Jesus.
Ọlọ́run yóò jẹ́ kẹ́ máa ríran rere ní orúkọ Jésù.
Some years ago, when we were based in Ile-Ife,
Àwọn ọdún kan sẹ́yìn, nígbà tí à ń gbé ní Ilé Ifẹ̀,
when you see correctly as a husband,
tẹ́ bá ń ríran dáradára gẹ́gẹ́ bí ọkọ, yóò ran aya yín.
it will affect your wife. Your wife also begins to see.
Aya yín náà yóò bẹ̀rẹ̀ sí ní rí i.
Some years ago, we were based in Ile-Ife.
Nígbà tí a wà ní Ilé Ifẹ̀ ní àkókò díẹ̀,
The Lord just began to speak to us.
Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀.
My wife and I, you are leaving.
Èmi àti aya mi. Ẹ
You are moving to Ibadan.
Ẹ ń kúrò níbí yìí lọ sí Ìbàdàn.
And then, after the thing became persistent,
Mo wá ń gbọ́ lemọ́lemọ́.
and just we moved.
Àwa gbéra.
All the brethren moved.
Gbogbo àwọn ará tó wà níbẹ̀.
It looked so foolish.
Ó dàbí ìwà òmùgọ̀.
But when we moved,
Ṣùgbọ́n nígbà tí a gbéra,
another door opened.
Ilẹ̀kùn mìíràn ṣí.
The moment we got to Ibadan,
Nígbà ní kété tá a dé Ìbàdàn,
the first international door opened for us. The entire ministry.
Ilẹ̀kùn sí orílẹ̀-èdè mìíràn ló ṣí fún wa.
The entire ministry. We spent a whole month in Ghana, going from church to church.
Gbogbo iléeṣẹ́ ìránṣẹ́ wa la lọ sí Ghana.
From It's as if doors that have closed before opened up.
Ó wá dàbí ká ní ilẹ̀kùn tó ti tì tẹ́lẹ̀ ó ṣí gbàgàdà.
There are many, many times that the Lord had revealed something to the husband.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Ọlọ́run ti fi nǹkan kan hàn ọkọ,
If he does not see correctly, he will not be able to give the right instruction.
tí ò bá ríran dáradára, kò ní lè fi ìtọ́ni tó tọ̀nà sílẹ̀.
I pray again, all men here,
Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí fún gbogbo ọkùnrin tó wà níbí yìí, ẹ ó ríran rere.
you will see right. One of the things that you have come here to see,
Ohun kan, ọ̀kan lára nǹkan tẹ wá síbí láti rí,
what that you have come here to receive,
tẹ wá síbí láti gbà,
is the anointing to see correctly
òun ni ìfàmì òróró yàn láti máa ríran dáradára.
so that the blessing can spread to your wife
Kí ìbùkún náà kó bá lè ran aya yín àti gbogbo ìdílé yín.
and your family. Look at Exodus chapter 15,
Ẹ wo Ẹ́kísódù orí ìkẹẹ̀dógún.
verse 26. Exodus 15, 26.
Ẹ́kísódù orí ìkẹẹ̀dógún ẹsẹ̀ 26.
If you diligently heed the voice of the Lord your God and do what is right in his sight and give ears to the commandment and keep all his statutes, I will put none of the diseases on you which I have brought upon Egyptians, for I am the Lord who heal you.
Ó sì wí pé, bí ìwọ bá tẹ́tí sílẹ̀ gidigidi sí ohùn Olúwa Ọlọ́run rẹ, tí o bá sì ṣe èyí tí ó tọ́ ní ojú rẹ̀, tí ìwọ ó bá sì fetí sí òfin rẹ̀, tí ìwọ ó bá sì pa gbogbo àṣẹ rẹ̀ mọ́, èmi kì yóò sì fi ọ̀kan nínú àrùn wọn Mú wá sára àwọn ọmọ Egypt sí ọ lára, nítorí èmi ni Olúwa tí ó mú ọ lára.
Deuteronomy 28, verse 1 and 2.
Deuteronomy orí 28.
And it shall come to pass, if you shall diligently hearken unto the voice of the Lord your God, to observe and to do all his commandments, which I command you this day, that the Lord thy God will set you high above all nations of the earth.
Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ.
That is talking about hearing.
Èyí sọ̀rọ̀ nípa gbígbọ́.
Another responsibility of the head.
Ojúṣe mìíràn tí orí ní.
Don't forget, the head, husband is the head of the wife,
Ẹ má gbàgbé, ọkọ òun náà ní orí aya.
But the meaning of it
Ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀
is that you might hear correctly.
òun ni láti máa gbọ́ràn kedere.
Most of the time, you will hear on behalf of the family.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ti pasẹ̀ ìdílé gbọ́.
It is not the wife that will hear for you.
Kì í ṣe ìyàwó ni ó gbọ́ fún ọ.
The wife will not say, "God said we should move," and the whole family. No, most of the time,
Aya ò ní sọ wípé Ọlọ́run ní wípé ká kúrò níbí lọ síbòmíì.
Most of the time, it is the husband God will communicate with.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkọ ni Ọlọ́run ó bá sọ̀rọ̀.
The Lord spoke to Abraham, "Leave your father's house."
Ọlọ́run bá Abrahamu sọ̀rọ̀. Fi ilé bàbá rẹ sílẹ̀.
And you and your husband and your wife, and Abraham left.
Abrahamu sì fi ilẹ̀. Ó fi ilẹ̀ Ọlọ́run bá Abrahamu sọ̀rọ̀.
The Lord spoke to Abraham, "Move from here to another place."
Kúrò níbí yìí lọ síbi tó tọ́.
It was God, it was Abraham the Lord spoke to.
Abrahamu lọ́lọ́run bá sọ̀rọ̀.
"Take your son, your only son, who thou lovest." It was Abraham the Lord spoke to.
Mú ọmọ rẹ, ọmọ rẹ nìkan ṣoṣo tí ìwọ fẹ́ràn. Abrahamu lọ́lọ́run bá sọ̀rọ̀.
If you don't hear correctly, you will hinder the blessing of your family.
Tó ò bá gbọ́ dáradára, ó dí ìbùkún ìdílé rẹ lọ́wọ́.
You will hinder the blessing of your children.
Ó dí ìbùkún àwọn ọmọ rẹ lọ́wọ́.
You will mislead your children.
Ó tọ́ àwọn ọmọ rẹ sí ọ̀nà tí kò dára.
You will mislead your wife.
O ò ní tọ́ aya rẹ sọ́nà tó tọ́.
There may be some wives here today who are in problems because that their husband did not hear correctly.
Àwọn aya kan lè wà níbí yìí lónìí tí wọ́n wà nínú ìṣòro nítorí pé ọkọ wọn kò gbọ́ dáradára.
There may be some women here today
A lè ní àwọn obìnrin kan níbí yìí lónìí
who are in terrible situation because their husband did not see correctly.
tí wọ́n wà ní ipò tó burú jọjọ nítorí pé ọkọ wọn kò ríran dáradára.
The way they are suffering now is because their husband made the mistake by what he saw.
Ìyà tó ń jẹ wọ́n nísìn ó dálé lórí àṣìṣe tí ọkọ wọn ṣe ní ti ohun tó rí.
But because the Lord brought you here today,
Ṣùgbọ́n torí pé Ọlọ́run ti mú ọ wá síbí
is that because the Lord wants to have mercy upon your life.
Nítorí kí Ọlọ́run kó lè ṣàánú fún ayé rẹ.
And He will have mercy upon your husband.
Yóò sì ṣàánú fún ọkọ rẹ.
This gathering is a healing gathering.
Ìpéjọpọ̀ yìí, ìpéjọpọ̀ tó kúnlẹ̀ ni.
It's not a judgment gathering.
Kì í ṣe ìpéjọpọ̀ ìdájọ́.
If you find yourself here today, your husband have made mistakes.
Tó bá bára rẹ níbí yìí lónìí, ọkọ rẹ ti ṣe àwọn àṣìṣe.
And even he himself admitted it.
Òun gan fúnra rẹ̀ ó gbà pé òun ṣàṣìṣe.
He made wrong decision.
Ó ti ṣe ìpinnu tí ò tọ́.
He made wrong step.
Ó gbé ìgbésẹ̀ tí ò tọ́.
He did not see correctly.
Kò ríran kedere.
He did not hear well before he made this move.
Kò gbọ́rọ̀ dáradára tí ó fi gbé ìgbésẹ̀ tó gbé.
And he had already confessed it.
Òun fúnra rẹ̀ sì ti jẹ́wọ́ wípé lóòótọ́ ni mo ṣàṣìṣe.
He had admitted it. But you are in the problem presently.
Ṣùgbọ́n ẹ ti wà nínú ìṣòro báyìí.
The Lord brought you here today to declare mercy upon your life
Ọlọ́run mú ọ wá síbí yìí lónìí láti kéde àánú sórí ayé rẹ.
and open door of chance, another chance for you.
Ó sì ṣílẹ̀kùn àǹfààní mìíràn fún ayé rẹ.
And He will wipe away that mistake
Yóò sì nu gbogbo àṣìṣe yẹn nù kúrò.
and open a new door for you in the mighty name of Jesus.
Yóò sì ṣílẹ̀kùn tuntun fún ọ. Ní orúkọ ńlá ti Jésù.
There are people, we have seen it.
Àwọn kan wà. Mo rí.
We have seen it before.
A ti rí rí.
We have seen how a man
A ti rí bí ọkùnrin
took his entire family away
tó kó gbogbo ìdílé rẹ̀
from the ministry where God had planted them
láti inú iléeṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ti gbìn wọ́n sí tó sì kó wọn lọ sí ibòmíràn.
and took them away to another place. And their life has never remained. It has become so negative and downward.
Nǹkan ò wá ṣe dáadáa fún wọn mọ́.
It is because they moved to the wrong place.
Nítorí pé wọ́n ṣí lọ sí ibi tí kò dá Ọkùnrin yẹn kò gbọ́ràn Kò ríran.
The man did not hear well. He didn't see well. Whoever is here today,
Ẹnikẹ́ni tó wà ní ìlú àti àwọn ọmọ pẹ̀lú
including children, who is suffering and in terrible problems,
tó ń jìyà kankan, Nítorí wípé
Because of wrong seeing and wrong hearing
wípé ẹnìkan ò ríran dáadáa àbí kò gbọ́ dáradára.
of his father.
Ok, àṣìṣe bàbá rẹ̀.
I pray today, door will open for you.
Mo gbàdúrà lónìí, ilẹ̀kùn yóò ṣí fún yín.
The Lord will make a new way.
Ọlọ́run yóò lànà tuntun.
A new door will open for you.
Ilẹ̀kùn tuntun yóò ṣí.
There will be revival in your home in the mighty name of Jesus.
Ìsọjí yóò wà nínú ìdílé yín. Ní orúkọ ńlá ti Jésù.
Amen.
Àmín.
Therefore, moving towards the end,
À ń lọ sí ẹ̀bá ìparí.
I don't want to talk about the mouth. You have understood what I mean. I don't want to talk about the mouth.
Mi ì fẹ́ sọ̀rọ̀ nípa ẹnu.
You have understood what I mean.
Nǹkan tí mò ń sọ ti yé yín.
Because mouth is also at the head.
Nítorí pé ẹnu náà lára orí ló wà.
In fact, very, very important.
Òun tiẹ̀ ṣe pàtàkì.
Because you determine what you speak.
Nítorí wípé ìwọ ló máa ń sọ nǹkan tó ń sọ jáde.
You prophesy upon your children.
Ó sọ tẹ́lẹ̀ sórí ayé àwọn ọmọ rẹ.
You declare the mind of God upon your wife.
Ó kéde ọkàn Ọlọ́run sórí ayé aya rẹ.
A lot of prophetic declaration lies upon your life.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ló ń jáde lórí ayé àwọn ọmọ rẹ.
For your children, For your wife.
Fún aya rẹ.
A lot of prophetic declaration lies on you to declare for your wife and your children.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ló wà lẹ́nu rẹ láti sọ jáde sórí ayé àwọn ọmọ rẹ.
Brothers, husbands, if you are here, shout hallelujah.
Arákùnrin, ẹ̀yin ọkọ, Ẹ bá wà níbí yẹ ké hallelujah.
Your mouth is important.
Ẹnu yín ṣe pàtàkì.
So when the Bible says you are the head of the wife,
Nígbà tí Bíbélì sọ wípé ẹ̀yin ni orí aya,
do you now see what I mean? That it's not a political position.
Ṣe wá rí nǹkan tí mò ń sọ ìgbà tí mo ní wípé kì í ṣe ipò tí òṣèlú?
It's a responsibility.
Ojúṣe ni.
Because your mouth must consistently declare God's mind.
Nítorí pé ẹnu rẹ gbọ́dọ̀ máa sọ ọkàn Ọlọ́run láti ìgbàdégbà.
The mouth of the righteous is well of life. Proverbs 10:11.
Òwe orí 10 ẹsẹ̀ 11.
The mouth of the righteous is well of life.
Ẹnu olódodo ó jẹ́ kànga ìyè.
But violence covered the mouth of the wicked.
Ṣùgbọ́n ipá òun náà ló kún ẹnu ẹni ibi.
The mouth of the righteous is well of life.
Ẹnu olódodo kànga ìyè ni.
Man, husband, wife.
Ọkùnrin, ọkọ, ìyàwó.
Just listen.
Ẹ gbọ́.
The role of the husband, one of the principal role, therefore, is declaration of God's mind from time to time.
Ọ̀kan lára ojúṣe ọkọ òun náà ni láti máa sọ ọ̀rọ̀ ọkàn Ọlọ́run jáde láti ìgbàdégbà.
Look at your children.
Ẹ̀yin ọ̀dọ́ àti ẹ̀yin ọmọ lókè.
Father, look at your children.
Ẹ̀yin bàbá, ẹ wo àwọn ọmọ yín.
Declare upon their life.
Ẹ kéde sórí ayé wọn.
Prophesy upon their life.
Ẹ sọ tẹ́lẹ̀ sórí ayé wọn.
Ah, make it an habit.
Ẹ jẹ́ kó jẹ́ ojúṣe yín láti ìgbàdégbà.
Ah, it happens to me many times.
Ó ṣẹlẹ̀ sí mi lọ́pọ̀lọpọ̀ ìgbà.
It happens to me many times.
Ó ṣẹlẹ̀ sí mi lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Ah, Father, you are the priest. When you know you are the priest of the home.
Bàbá, ẹ̀yin ni àlùfáà ilé yín.
When you know that you are the priest and the prophet of that family.
Nígbà tẹ́ bá mọ̀ wípé ẹ̀yin ni àlùfáà àti wòlíì ilé yẹn.
What you declare matters.
Ohun tí ẹ bá sọ jáde ṣe pàtàkì.
Many times I have done it over my children.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo ti ṣe é lórí ayé àwọn ọmọ mi.
Many times I will, and many times when I'm talking to them,
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo bá sì ń bá wọn sọ̀rọ̀, wọ́n á mú dáradára.
they begin to take it serious. They begin to take it serious. They believe everything I'm saying.
Wọ́n á mú dáradára.
Many times I will look at them and I discover,
Mo wá ṣàkíyèsí wípé mo wá ṣàkíyèsí.
I now discover, Many times when I'm talking,
Ìgbà púpọ̀ tí n bá ń sọ̀rọ̀,
I feel it that is prophetic.
èmi náà máa ń ní ìmọ̀lára wípé mò ń sàsọtẹ́lẹ̀.
That the Holy Spirit out to them.
Wípé ẹ̀mí mímọ́ ló ń sọ̀rọ̀ jáde nípasẹ̀ mi sí wọn.
Many times I will look at them.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo wò wọ́n.
Ah, there was a particular time I look at my daughter.
Àkókò kan wà. Mo wo ọmọbìnrin mi.
She was growing. She was in the secondary school.
Ó ń dàgbà, ó wà ní secondary school.
I just look at her.
Mo wá wò ó.
I say, "Hey, ah, look at you, CEO, CEO, Chief Executive Officer."
Mo ní, wò ó. Ká ẹ wo ọmọ mi. Chief Executive Officer.
Ah, I said, and you sat in your office.
Wípé o jókòó ní ọ́fíìsì rẹ.
And you sat and there is file before you like this.
Ó wá jókòó, fáìlì wá wà níwájú rẹ tó pọ̀.
And they told you that daddy want to see you.
Wọ́n wá sọ fún ọ wípé daddy fẹ́ rí ọ.
And you told them, "Ah, let daddy come in, let daddy come in. Let daddy."
Wọ́n wá sọ wípé ẹ jẹ́ kí daddy tètè wọlé.
And then so they went come and call me.
Wọ́n wá lọ láti pè mí.
And I enter your office.
Mo wá wọnú ọ́fíìsì rẹ.
And you stood up.
Mo wá dìde dúró.
And you smile at me.
Mo wá rẹ́rìn sí mi.
As I was talking, she was smiling.
Bí mo ṣe ń sọ̀rọ̀, ó ń kàn rẹ́rìn.
The thing was entering into her spirit.
Ọ̀rọ̀ yẹn ó ń wọnú ẹ̀mí rẹ̀ lọ.
Entering into her spirit.
Ó ń wọnú ẹ̀mí rẹ̀.
Of recent, Of recent, I watched her preaching.
Láìpẹ́, Láìpẹ́ yìí, mo wò ó tó ń wàásù.
Her husband was not at home.
Ọkọ rẹ̀ ò sí nílé.
Her husband traveled, And then she was to preach.
Ọkọ rẹ̀ rìnrìn àjò. Òun ni ó wá ń wàásù.
I now saw her preaching. I said, I was watching on YouTube.
Mo wá rí i tó ń wàásù. Mo wá wò ó tí
I said, "Ah, ah."
Mo ń wò ó lórí YouTube wípé ah,
I saw the way she was speaking.
Mo rí bó ṣe ń sọ̀rọ̀ jáde.
I said, "Ah, ah,
Mo ṣáà ó yà mí lẹ́nu.
Ah, ah."
Ah, ah.
Many times, Father, you think you are joking?
Ọ̀pọ̀lọpọ̀ gbà. Ẹ̀yin bàbá. Ẹ lérò wípé eré là ń ṣe Kì í ṣe ọ̀rọ̀ eré lẹ̀ ń sọ.
You are not, you are not joking. You are not joking. Declare, declare, Declare the picture Holy Spirit is giving you to your children.
Ẹ kéde jáde. Ẹ kéde àwòrán ọmọ yín tí ẹ̀mí mọ́ yà sọ́kàn yẹn, kéde rẹ̀ síta.
Declare the picture the Holy Spirit gave you to your children.
Àwòrán tí ẹ̀mí mọ́ fi hàn yín, ẹ kéde rẹ̀ Ẹ sọ jáde.
Speak it out. Ah, oh boy.
Ní pé ọmọ, ìwọ náà.
Eh? I see you on a very large platform.
Mo rí ọ wípé o dúró sí pèpele tó ga.
You are talking to multitude of people.
O wá ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀.
Ah, ah.
Ìwọ.
And I saw one white man standing beside you.
Mo wá rí aláwọ̀ funfun kan, ọkùnrin tó dúró sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
They are interpreting you.
Tí ó ń gbìfọ̀ fún ọ.
Eh, when you finish, you now come down.
Nígbà tó wá parí, ó wá sọ̀kalẹ̀.
And I saw a lot of protocol officers
Mo wá rí gbogbo àwọn tí wọ́n fi àwọn èèyàn sọ́nà.
leading you to where you are going to sit down.
Tí wọ́n mú ọ lọ síbi tó ti jókòó.
Meanwhile, you are talking to a boy that is in SS2.
Ṣùgbọ́n ọmọkùnrin tó wà ní SS2 ló ń bá sọ̀rọ̀ báyìí.
You are declaring God's mind into his spirit.
Ó ń kéde ọkàn Ọlọ́run sínú ẹ̀mí rẹ̀.
I pray for every one of us here in the name of Jesus.
Mo gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wa tó wà níbí ní orúkọ
The mouth of the righteous is well of life.
Wípé ẹnu olódodo kànga ìyè ni.
Well of life will proceed from your mouth.
Kànga ìyè yóò máa sun jáde láti ẹnu rẹ.
And you will give to your children.
Ó sì fi fún àwọn ọmọ rẹ.
Your children, ah, my child failed a paper.
Ọmọ mi ó fìdí rẹmi nínú pépà kan.
I remember he told me he was panicking. He was panicking.
Wọ́n wá sọ fún mi, mo rí wípé Ó ń gbọ̀n.
He was panicking. He called me. He said that he has a problem on social paper.
Òun níṣòro nínú pépà yìí.
And he was panicking. I said, eh, after all, what, eh?
Mo ní kò ṣe nǹkan kan.
Is that a problem?
Ìyẹn ò ṣe ìyọnu kankan.
You are still going to pass this thing.
Ó pass rẹ̀.
When you do it again now, you will pass.
Tó bá tún ṣe é sì wá rí wípé ó yege.
You are very brilliant. Is that that teacher was sleeping when he was marking, but you are a very brilliant person. Don't worry.
Àwọn mọ̀ wípé ọmọ tọpọlọ rẹ̀ pé ní ọ bóyá olùkọ́ rẹ̀ ló ń sùn ìgbà tó ń mark iṣẹ́ rẹ̀.
Don't panic. Even when I was growing, I faced some papers.
Má jẹ́ kí jìnnìjìnnì mú ọ. Èmi gan, ìgbà tí mò ń dàgbà, Mi ò pass àwọn pépà kan.
I faced some paper. I failed. But upon all my failings, see me now.
Pẹ̀lú gbogbo àwọn pépà tí mo fail, èmi náà rèé.
See me now. And you are going to be greater than me.
Ìwọ ó sì ó di ẹni ńlá jù mí lọ.
So what is your problem?
Kí ló wá ń kó ẹ lọ́kàn sókè?
See the paper again. You will pass and then move ahead, jàre.
Ṣe pépà náà lẹ́ẹ̀kan sí, ó rí wípé ó pass rẹ̀.
It is not, ah, oh, right here, lóde báyìí, gbogbo ẹgbẹ́. No, you are a prophet.
Wòlíì ni ọ́, kì í ṣe kó wá máa sọ̀rọ̀ òdì sí.
Let all men of God here shout hallelujah.
Gbogbo ọkùnrin tí ṣe ti Ọlọ́run bí kó ké hallelujah.
Finally, finally,
Lákòótán, lákòótán,
Genesis chapter 18,
Genesis orí 18, ẹsẹ̀ 17.
verse 17. Then the Lord said, "Shall I hide from Abraham what I'm about to do? Abraham will surely become a great and powerful nation, and all nations on earth will be blessed through him." Now look at verse 19. "For I have chosen him so that he will direct his children and his household after him to keep the way of the Lord by doing what is right and just, so that the Lord will bring about for Abraham what he has promised."
Ẹsẹ̀ 19, nítorí tí mo mọ̀ pé òun ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀ kí wọn kí ó pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́, kí Olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Ábúráhámù wá fún un.
Please listen to this.
Mo fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ eléyìí.
Look at King James Version.
Ẹ jẹ́ ká wo King James Version.
"For I have known him
Nítorí pé mo mọ̀ ọ́
in order that he may command
kí òun kí ó lè pa àṣẹ fún àwọn àwọn ọmọ rẹ̀ àti ilé rẹ̀ lẹ́yìn rẹ̀
his children and his household after him, That they keep the way of the Lord,
Kí wọn kí ó máa pa ọ̀nà Olúwa mọ́.
To do righteousness and justice,
Láti ṣe òdodo àti ìdájọ́.
That the Lord may bring to Abraham what he has spoken to him.
Kí Olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Ábúráhámù wá fún un.
Now, this brings us to the last point before we round up.
Eléyìí ló wá mú wa sí kókó tó kẹ́yìn.
Proverb 22:8 says,
Ìwé Òwe orí 22 ẹsẹ̀ kẹjọ wípé,
22, 8, 22 verse 6 says,
Ìwé Òwe orí 22 ẹsẹ̀ kẹfà.
"Train up a child in the way he should go.
Tọ́ ọmọdé ní ọ̀nà tí ó tọ́.
And when he is old, he will not depart from it."
Nígbà tí ó sì dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀.
It is a command from God.
Àṣẹ ni láti ọ̀dọ̀ Ọlọ́run.
And the reason why I read that of Abraham first of all,
Ìdí tí mo kọ́kọ́ ka ti Ábúráhámù.
Genesis 18:19 says, God said, "I know him that he will command his children."
Genesis orí 18 ẹsẹ̀ 19 sọ wípé nítorí tí mo mọ̀ wípé yóò fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti ilé rẹ̀.
and his household. So when the Bible says in Proverbs 22:6, "Train up a child in the way he should go,"
Nígbà tí Bíbélì wa sọ nínú ìwé Òwe orí 22 ẹsẹ̀ ìkẹfà wípé tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀.
It's not the role of the husband alone.
Kì í ṣe ojúṣe ọkọ nìkan.
It's not the role of husband alone.
Kì í ṣe ojúṣe ọkọ nìkan.
It's the role of wife also.
Ojúṣe aya ni pẹ̀lú.
But the husband must play his own role in the training.
Ṣùgbọ́n ọkọ gbọ́dọ̀ ṣe ojúṣe rẹ̀ ní ti títọ́ ọmọdé.
So it's the role of husband and wife.
Ojúṣe ọkọ àti aya.
Most of the time, children stay more with their mother.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ọmọ wọn máa ń dúró pẹ̀lú ìyá wọn fúngbà pípẹ́.
But my assignment this afternoon is to emphasize on the role of the husband.
Ṣùgbọ́n iṣẹ́ tí a fún mi ní ọ̀sán yìí òun náà ni láti ṣe àtẹnumọ́ ojúṣe ti ọkọ.
The Lord spoke about Abraham that he knows he will command his children.
Nípa ti Abrahamu wípé òun mọ̀ wípé yóò pàṣẹ fún àwọn ọmọ rẹ̀.
So when the Bible says, "Train up a child in the way he should go,"
Nígbà tí Bíbélì bá wa sọ wípé tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀.
I'm speaking now to all the fathers here.
Mò ń bá gbogbo àwọn bàbá tí ó wà níbí yìí sọ̀rọ̀.
I mean the children and the father that still have their children under control under them.
Wípé àwọn bàbá tí wọ́n sì ní àwọn ọmọ tó ń gbé pẹ̀lú wọn.
Don't forget, it is your responsibility.
Ẹ má gbàgbé. Ojúṣe yín ni.
Many mistakes we have made in the past.
Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe láti ṣe látẹ̀yìnwá.
When our children are growing, I'm talking about the mistake that many people make.
Nígbà tí àwọn ọmọ wa ń dàgbà. Mò ń sọ̀rọ̀ nípa àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ ti ṣe.
When the children are growing, many times we leave them alone.
Nígbà tí àwọn ọmọ ń dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la fi wọ́n sílẹ̀.
We leave them alone to make their choices.
À á fi wọ́n sílẹ̀ láti yan nǹkan tó bá fẹ́.
We leave them alone to take the steps.
À á fi wọ́n sílẹ̀ láti gbé ìgbésẹ̀.
But this afternoon, I pray in the name of Jesus, You will do the right thing for your children.
Ṣùgbọ́n ní ọ̀sán yìí, mo gbàdúrà ní orúkọ Jésù. Ẹ ó ṣe ohun tó tọ́ fún àwọn ọmọ.
He said, "Train the children the way you should go."
Ó ní tọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀.
When he grows, he will not depart from it.
Nígbà tí ó bá dàgbà tán, kì yóò kúrò nínú rẹ̀.
Therefore, as a way of rounding up, never leave your children alone for the societal madness of this time.
Nítorí náà, bí a ṣe ń mú ohun má ṣe fi àwọn ọmọ rẹ sílẹ̀ fún wèrè agbègbè àti àyíká wa.
There is madness everywhere.
Ìṣiwèrè wà níbi gbogbo.
Train your children.
Tọ́ ọmọ tìrẹ.
Prophesy upon their life.
Sọtẹ́lẹ̀ sórí ayé wọn.
Teach them the word of God.
Kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run.
Check them from time to time.
Máa ṣàkíyèsí wọn láti ìgbà dé ìgbà.
Check them.
Máa wò wọ́n.
If they are on social media, go and check them.
Tó bá wà lórí social media, lọ wò wọ́n.
They must not hide their password for you.
Wọn ò gbọ́dọ̀ farapamọ́ fún wọn.
The Lord said He knows Abraham will command his children.
Olúwa wípé òun mọ̀ wípé Abrahamu yóò pàṣẹ fún àwọn ọmọ rẹ̀.
Don't lose grip over your children.
Má ṣe Má ṣe fọwọ́ líle mú àwọn ọmọ.
Don't lose grip. Don't lose grip. Don't lose your grip.
Má ṣe aláìmú àwọn ọmọ rẹ dáradára.
Hold them very well.
Mú wọn gidigidi.
You know the reason is because the blessing God will bless your life
Ìdí ni wípé ìbùkún tí Ọlọ́run yóò fi bùkún ayé rẹ yóò dé ọ̀dọ̀ tàwọn náà.
is going to extend to them. You cannot finish the blessing.
Ìwọ fúnra rẹ ò lè lo ìbùkún náà tán.
You can't finish your calling.
O ò lè lo ìpè rẹ tán.
You can't finish your ministry.
O ò lè lo iṣẹ́ ìránṣẹ́ rẹ tán.
The assignment God has given unto you extend to your children.
Iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbé lé ọ lọ́wọ́ ó rán àwọn ọmọ rẹ náà.
You must therefore, you must hold them.
O gbọ́dọ̀ dì wọ́n mú.
See, the continuity of your ministerial life is in your children.
Ìgbé ayé iṣẹ́ ìránṣẹ́ rẹ ó wà nínú ayé àwọn ọmọ rẹ
The continuity of your vision is in your children.
Ìtẹ̀síwájú ìran rẹ ó wà nínú ayé àwọn ọmọ rẹ.
Hold them in the name of Jesus.
Dì wọ́n mú dáradára ní orúkọ Jésù.
You are to identify their divine gift
Ó yẹ kí o ṣe ìdámọ̀ ẹ̀bùn tí wọ́n ní
and area of their usefulness.
àti ìkángun tí wọ́n ti wúlò.
Identify it and support it.
Ó yẹ kó dá a mọ̀ kó o sì tì wọ́n lẹ́yìn.
Identify the area of their usefulness
Dá ibi tí wọ́n ti wúlò mọ̀
and support it.
kí o sì tì wọ́n lẹ́yìn.
Introduce them to the work of God right from the start
Fi iṣẹ́ Ọlọ́run hàn wọ́n láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
and support them.
Kí wọ́n náà kò sì gbárùkù tì wọ́n.
Don't be full of negative words against the word of God
Má jẹ́ kí ọ̀rọ̀ òdì kó máa tẹnu rẹ jáde nínú ilé, ní iwájú wọn.
in the house, in their presence. See, there are some people, they have made their children
Àwọn kan wà, wọ́n ti jẹ́ kí àwọn ọmọ wọn kó kórìíra iṣẹ́ ìránṣẹ́ wọn.
hate their ministry. Some people have made their children
Àwọn kan ti jẹ́ kí àwọn ọmọ wọn kó kórìíra iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ń ṣe.
hate their ministerial work. Today, we have a lot of pastors' children
Lónìí, a ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ olùṣọ́ àgùntàn
who don't want to be pastors.
tí wọn ò fẹ́ jẹ́ olùṣọ́ àgùntàn.
They don't want to serve God.
Wọn ò fẹ́ sin Ọlọ́run.
It's because of what they see in their house,
Nítorí bí wọ́n ṣe rí ilé wọn ni.
what they heard from their father's mouth,
Ohun tí wọ́n gbọ́ láti ẹnu bàbá
the way they see their father treating their mother,
Wọ́n ṣe rí tí bàbá wọn hùwà sí ìyá wọn.
the way they see complain all the time in the house.
Bí wọ́n ṣe rí tí wọ́n ń ṣàròyé nígbà gbogbo nínú ilé.
All the children are hearing all those complaints.
Àwọn ọmọ wọn ń gbọ́ gbogbo àròyé yẹn.
Ah, they said we should contribute money in the church again. Ah,
Wọ́n ní ká tún dáwó nínú ìjọ.
We don't even know what they're using the money for.
A ò tiẹ̀ mọ ohun tí wọ́n fowó náà ṣe.
Did you know that the pastor have just bought a new car?
Ǹjẹ́ ẹ mọ̀ wípé pásítọ̀ ṣẹ̀ṣẹ̀ ra ọkọ̀ tuntun ni?
Ah, the money we contribute the other time, we don't know what they use it for.
Owó tó ní ká dá nígbà yẹn, a ò mọ nǹkan tó ń lò fún.
And your children are hearing.
Àwọn ọmọ rẹ̀ sì ń Ẹ sì fẹ́ kí wọ́n sin Ọlọ́run.
And you want them to serve the Lord. And you want them to be giving the work of God.
Ẹ sì fẹ́ kí wọ́n máa fi sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run.
And you want them to be a giver to mission field.
Ẹ fẹ́ kí wọ́n máa fi sílẹ̀ fún iṣẹ́ ìjèrè ọkàn.
But you are sowing terrible seed into their hearts.
Ṣùgbọ́n ẹ̀ ń gbin èso tí kò dára sí ọkàn wọn.
You are telling, they are in their hearing, you are telling them you don't know what pastor is using money for. Is it pastor that is using money?
Ní etí wọn, ẹ̀ ń sọ wípé ẹ mọ̀ nǹkan tí pásítọ̀ fi owó ṣe. Ṣé pásítọ̀ ló ń lówó?
Oh, and you are saying that they have just got a new car. We don't know what they use the new car for.
Ẹ̀ ń sọ wípé wọ́n ṣẹ̀ ra ọkọ̀ tuntun, ẹ mọ̀ nǹkan tí wọ́n fi ọkọ̀ náà ṣe.
So many times, evil seed have been planted by us to our children.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, èso tí kò dára la ti gbìn sí ọkàn àwọn ọmọ wa.
And we don't let them to love the work of God that we carry.
A ò jẹ́ kí wọ́n fẹ́ràn iṣẹ́ Ọlọ́run tí àwa ń ṣe.
Even if you don't have money and you are on full time and you don't have money and your children are around, that should not make you to be saying,
Bí ò bá tiẹ̀ ní owó tí o sì ń ṣiṣẹ́ Ọlọ́run tó o sì lówó lọ́wọ́ tí àwọn ọmọ rẹ̀ sì wà Ìyẹn ò yẹ kó jẹ́ kó máa sọ wípé,
"Ẹ̀yin ọmọ, ṣé ẹ rí báyìí o, ṣé ẹ rí iṣẹ́ Olúwa bó ṣe rí o,
"Children, can you see how the work of God is?
Ṣé ẹ rí bí ìyà ṣe ń jẹ wá báyìí o,
Can you see how we are suffering?
Ẹ ṣáà máa bá wa gbàdúrà."
Just continue to pray for us."
You are not making them to love the ministry.
Ẹ jẹ́ kí wọ́n fẹ́ràn iṣẹ́ Ọlọ́run báyẹn.
Ah, no. You should have told them that in ministry, once in a while it's like this, oh.
Ó yẹ kí ẹ ti sọ fún wọn wípé nínú iṣẹ́ ìránṣẹ́, ní àkókò kọ̀ọ̀kan ó máa ń rí.
Blessing is coming massively, oh. Blessing is coming.
Ìbùkún ń bọ̀ yanturu.
It's coming massively, oh.
Ó ń bọ̀ yanturu.
You should have let them know.
Ó ti yẹ kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀.
Ah, the Lord has helped us.
Ọlọ́run ti ràn wá lọ́wọ́.
Many of this type of thing the Lord taught us.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí lọ́lọ́run kọ́ wa.
The Lord taught us. And so the children,
Nítorí náà àwọn ọmọ, àwọn ọmọ,
the children, they grew up, they knew the up and down in ministry.
Wọ́n dàgbà nínú ipò yìí gbà lọ à ń bọ̀.
I pray for you in the name of Jesus.
Gbàdúrà fún ọ ní orúkọ Jésù.
The plan of God for your life shall be established in your children.
Ètò Ọlọ́run lórí ayé rẹ yóò fẹsẹ̀ múlẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ.
The ministry God has called you into, the ministry God has called you into.
Iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ti pè ọ́ sí.
Ah, your children should have a part in it.
Ó yẹ kí àwọn ọmọ rẹ nípìn nínú rẹ̀.
There is a call of God upon your life that your children should partake in it.
Ìpè Ọlọ́run tó wà lórí ayé rẹ, ó yẹ kí àwọn ọmọ rẹ nípìn níbẹ̀.
But you must encourage them.
Ṣùgbọ́n mo fẹ́ kó o ru wọ́n lọ́kàn sókè.
Therefore, this afternoon,
Nítorí náà ní ọ̀sán yìí,
before we round up, we are going to pray.
Kí a tó dánu dúró, a ó gbàdúrà.
There is this word I want to read for us.
Mo fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run yìí fún wa.
Colossians 3:21.
Kólósè orí 3 ẹsẹ̀ 21.
Father, do not provoke your children.
Bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú.
Lest they become discouraged. Lest they become discouraged.
Kí wọ́n má bàa rẹ̀wẹ̀sì.
That's Colossians 3:21.
Kólósì orí 3 ẹsẹ̀
Ephesians 6:4.
Éfésù orí 6 ẹsẹ̀ 4.
And you fathers, do not provoke your children to wrath,
Ẹ̀yin bàbá, ẹ má ṣe mú kí àwọn ọmọ yín bínú.
but bring them up in the training and admonition of the Lord.
Ṣùgbọ́n ẹ mú wọn dàgbà nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
How do you provoke your children?
Báwo lẹ ṣe máa ń mú àwọn ọmọ yín bínú?
It happens to us many times.
Ó ṣẹlẹ̀ sí àwa náà lọ́pọ̀lọpọ̀.
No, I mean it happens to ministers of God many times.
Ó máa ń ṣẹlẹ̀ sí àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Especially those who are in ministry.
Pàápàá jùlọ àwọn tó wà nínú iṣẹ́ ìránṣẹ́.
And therefore I'm speaking to some of us
Nítorí náà mò ń bá àwa kan sọ̀rọ̀ tá a wà nínú iṣẹ́ ìránṣẹ́.
who are in ministry that don't carry the ministry above your family.
Wípé ẹ má ru iṣẹ́ ìránṣẹ́ yìí ju ìdílé yín lọ.
I will explain.
N ó ṣàlàyé.
The reason why many children
Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ
does not like the ministry of their father
tí wọn ò fi fẹ́ràn iṣẹ́ ìránṣẹ́ bàbá wọn
is because their father does not pay attention to them.
Nítorí ó jẹ́ wípé bàbá wọn kò fiyè sí ọ̀rọ̀ wọn.
Many fathers come from ministration field.
Ọ̀pọ̀lọpọ̀ bàbá ni yóò ti ibi iṣẹ́ ìránṣẹ́ dé.
They have not been at home for about one week,
Wọn ò sí nílé fún bí ọ̀sẹ̀ kan.
and the children have missed them.
Àwọn ọmọ wọn sì ti mọ̀ pé wọn ò sí nílé.
And they are looking forward to him.
Wọ́n fẹ́ rí bàbá wọn.
And then they now arrive.
Ó wá dé.
And it's as he's arriving, "Oh, my father has come, father has come.
Bó ti wá dé.
Hey,
"Ah, bàbá wa ti dé, ẹ káàbọ̀."
But father still carry ministry in his head.
Ṣùgbọ́n bàbá sì rí iṣẹ́ ìránṣẹ́ lórí wọn.
Ah, they greeted, "Oh, welcome, welcome."
Wọ́n ṣe fẹ́ so mọ́ bàbá, bàbá fọwọ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. He entered into the room and he continued praying.
Ó wọnú yàrá lọ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tún gbàdúrà.
3 hours he's still praying.
Wákàtí 3 wọ́n sì wà lórí àdúrà.
4 hours he's still praying.
Wákàtí 4 wọ́n wà lórí àdúrà.
But towards the evening,
Nígbà àṣálẹ́.
towards the evening, the children go into the room to greet him.
Nígbà àṣálẹ́. Àwọn ọmọ tún lọ sínú yàrá láti kí bàbá wọn.
They met him studying for the next ministration.
Wọ́n bá bàbá wọn tí wọ́n ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run.
What is wrong with you?
Bàbá jẹ́ pé wọ́n kí ẹ wípé kò ṣe
You are hurting them.
Inú wọn bàjẹ́.
You are discouraging them.
Ẹ ń fi ìrẹ̀wẹ̀sì sí wọn lọ́kàn.
And this thing is very common among us.
Eléyìí sì wọ́pọ̀ láàrin wa.
Ah, it's not only against the children, it's against the wife.
Kì í ṣe lòdì sí àwọn ọmọ nìkan.
There are many ministers of God
A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run.
that their wife moaning in the secret.
Ìyàwó wọn kérora ní kọ̀kọ̀.
They will not be at home for about 2 weeks,
Wọn ò ní sí bí ọ̀sẹ̀ 2.
traveling here and there.
Wọ́n máa rìnrìn àjò láti ibì kan lọ sí
And the wife will have missed him.
Ìyàwó yóò sì ti ní ìmọ̀lára ìsínlé
He now come as he's coming.
Bí wọ́n ṣe wá dé.
As he greet the wife, "How are you? Ṣáwọn ọmọ ṣe dáadáa?"
Wọ́n kí aya wọn, ṣe dáadáa la bá yín.
He goes again for intercession.
Wọ́n ó tún wọnú yàrá láti máa ṣìpẹ̀.
You are creating negative atmosphere in the house.
Ẹ jẹ́ kí agbègbè ilé yín kó dára láti gbé.
Some people, it is the voice they use to minister to the house.
Àwọn mìíràn ohùn tí wọ́n bá lò nínú iṣẹ́ ìránṣẹ́ náà máa ń gbé wọlé.
Yeah, the voice of deliverance.
Ohun ìdáǹdè tó fi ṣiṣẹ́ ìránṣẹ́ níta.
And all the voices of "Come out, come out, come out."
Gbogbo ohun jáde, ẹ jáde.
That is the voice they bring to the house.
Ohun tí wọ́n gbé wálé nìyẹn.
And as the children are coming inside, oh, go out!
Bí àwọn ọmọ ṣe ń sábà wá pàdé wọn, wọ́n wá jáde síta.
Ah! Even when they want to call their children, it is that same voice they use to cast out Beelzebub.
Tí wọ́n bá fẹ́ pe àwọn ọmọ Ohun tí wọ́n lò láti lé Bẹ́ẹ́sìbù jáde.
Voice they use to call Kunle.
Ohun náà máa fi pè Kúnlé. Kúnlé.
See, your ministration, deliverance program, let it stop at the gate of your house.
Iṣẹ́ ìránṣẹ́ rẹ. Iṣẹ́ ìránṣẹ́ ìdáǹdè. Ẹ jẹ́ kó dúró ní ìta ilé yín.
Enter into the house as father, not deliverance minister.
Ẹ wọ inú ilé gẹ́gẹ́ bí bàbá. Kì í ṣe bí olùṣọ́ àgùntàn tó darí Ẹ jókòó ní yàrá ìgbàlejò yín pẹ̀lú àwọn ọmọ yín.
Sit down in your sitting room with your children. Play with these children.
Ẹ bá àwọn ọmọ yìí ṣeré.
Let them love your ministry.
Ẹ jẹ́ kó nífẹ̀ẹ́ iṣẹ́ ìránṣẹ́ yín.
Don't let them run away from your calling.
Ẹ má jẹ́ kí wọ́n sá fún ìpè yín.
Oh, enjoy with them.
Ẹ bá wọn ṣàjọyọ̀.
Sit down.
Ẹ jókòó papọ̀.
Play games.
Ẹ
I don't know who I'm speaking to. I don't know who I'm speaking to.
Mi ò mọ ẹni tí mò ń bá sọ̀rọ̀ Báyìí.
Play with your wife.
Ẹ bá aya yín ṣeré.
Ah, be a comedian. If you are not a comedian on the altar, be a comedian in your house.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ́ aláwàdà níta lórí altar, ẹ jẹ́ aláwàdà nínú ilé.
Let your wife laugh. Let her laugh.
Mú aya rẹ rẹ́rìn-ín.
You have not been at home for one week. Let your wife laugh.
O ò sílé fún ọ̀sẹ̀ kan, tó bá dé, mú aya rẹ rẹ́rìn-ín.
This face that you carry to drive demons, release the face.
Ojú tó fi lé ẹ̀mí èṣù jáde wálẹ̀.
Mummy Diola. Oh, no. No.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Relax the house. Relax the atmosphere.
Ẹ jẹ́ kí inú ilé kó ṣe dáradára.
Many children are running away from the house.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ń sá kúrò nínú ilé.
The house is not conducive.
Ilé ò ṣe é gbé fún wọn.
Ah, it's a prayer, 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 prayer.
Àdúrà, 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 àdúrà náà ní ní gbogbo ìgbà.
Word, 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 word.
Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run.
I am not saying prayer and word is not good.
Sọ wípé àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run kò dára.
You know what I'm saying. You know what I'm saying. You understand what I'm saying?
Ó yẹ kó ti yé Ẹ bá àwọn ọmọ yín ṣeré.
Play with your children. Play games.
Ẹ tayò.
Watch films.
Ẹ wo fíìmù.
Godly films.
Àwọn fíìmù ìwà bí Ọlọ́run.
Cartoon. Whatever.
Cartoon àti
Just let them feel your presence.
Ẹ ṣáà jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ wà nílé.
So that when you grow
Pé nígbà tí ẹ bá dàgbà,
and they begin to grow,
táwọn náà tó ẹ̀ ń dàgbà tẹ́ ẹ̀ ń dògbò,
táwọn náà that they too are growing,
táwọn náà ń dàgbà,
they be attached, they will still be attached to you.
wọ́n á sì fẹ́ máa rí yín.
I know what I'm saying.
Mo mọ nǹkan tí mò ń sọ.
You know, I'm speaking by experience now.
Ẹ mọ̀ wípé nínú ìrírí mo ti ń sọ̀rọ̀.
My three children are married.
Àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti ní ìdílé tara wọn.
When the last one married,
Nígbà tí èyí tó gbẹ̀yìn tó ṣe ìgbéyàwó.
When the first one married, I didn't feel anything.
Nígbà tí alákọ̀ọ́kọ́ tó ṣe ìgbéyàwó, mi ì mọ̀ kankan lára.
She left her room. She left his room. He left his room.
Ó fi yàrá rẹ̀ sílẹ̀.
So the room is empty.
Ẹ kò sẹ́ni tó ń gbé yàrá náà.
The following year, the second one married.
Lọ́dún tó tẹ̀lé, ẹnì kejì náà, òun náà tún ṣe ìgbéyàwó.
He left his room.
Òun náà fi yàrá rẹ̀ sílẹ̀.
I didn't feel anything.
Mi ì mọ̀ kankan lára.
I'm a man.
Mi ì mọ̀ lára.
Now the third one is a girl.
À, ẹlẹ́ẹ̀kẹta obìnrin
She's the one that always comes every evening.
Òun ló máa ń wá ní gbogbo àṣálẹ́.
Before she sleeps, She will come and greet mommy and I.
Gbogbo àṣálẹ́ kó tó sùn. Yóò wá kí mi.
She will greet, "How's daddy?" She will greet us. She will greet us.
Wọ́n kì í mummy, wọ́n kì í.
The boys are very busy in their room.
Ah, àwọn busy ní
Ah, they just enter the room.
Wọ́n kàn wọnú yàrá.
Hey, nice. After prayer. Hey, nice.
Wọ́n bá ti gbàdúrà tán, wọ́n lè juwọ́ sí daddy àwọn mi.
The girls will come. When she now married,
Nígbà tí ọmọ wa kẹta yìí wá lọ́lé ọkọ tó sì lọ,
and she went, I just came out of my room and I entered her room and I could not find her.
mo jáde nínú yàrá mi. Mo bá wọ yàrá rẹ̀. Àmì ní rí bẹ́ẹ̀.
I said, "Ah,
Mo ní ha.
Wọ́n ti gbé lọ."
She has been taken away.
But do you know what?
Ṣùgbọ́n ǹjẹ́ mọ̀ nǹkan kan?
The Lord so worked it.
Ọlọ́run ṣe tó bẹ́ẹ̀ gẹ́.
They are doing well in their individual ministry.
Gbogbo wọn ṣe dáradára nínú iṣẹ́ ìránṣẹ́ wọn.
Every December,
Gbogbo oṣù kejìlá,
we still, the what we have been doing, the holiday, the holiday that we always do,
ohun tí a ti máa ń ṣe holiday tí gbogbo wa máa jọ ń ṣe papọ̀, a tẹ̀síwájú nínú rẹ̀.
it still continue. It still Their children, now with the children, they are now plenty.
Pẹ̀lú àwọn ọmọ wọn sìn àti wá pọ̀.
What am I trying to say?
Kí ni ohun tí mò ń gbìyànjú láti sọ?
Oh. If you don't conducive, if they run away, deliberately, they will leave you and go to Kafanchan.
Don't make your house
Tẹ́ ẹ̀ bá jẹ́ kí ilé yín ṣe é gbé ìsìn, wọ́n lè sá lọ. Wọ́n tiẹ̀ lè lọ sọ́nà tó jìn gan-an.
Even wherever they go, they should be attached. There should be a connection back.
Ibi ìyówù tí wọ́n bá tiẹ̀ lọ, ó yẹ kọ́kàn wọn lè kó máa fà wọ́n.
The ministry must connect them.
Iṣẹ́ ìránṣẹ́ ó gbọ́dọ̀ ní ìsopọ̀ pẹ̀lú
I don't know whom the Lord has spoken to in this program.
Mi ò mọ ẹni tí Ọlọ́run ti bá sọ̀rọ̀ nínú ètò yìí.
I don't know whose marriage has been healed.
Mi ì mọ ìgbéyàwó ẹni tí a ti wò sàn.
But I believe this conference
Ṣùgbọ́n mo gbàgbọ́ nínú ìpàdé yìí
has healed homes now.
ó ti wo àwọn ilé kan sàn.
Homes have been corrected now.
Àwọn ilé ó ti ṣàtúnṣe wọn.
Marriages have been healed now.
Ìgbéyàwó tó ń ṣàìsàn a ti mú wọn lára dá.
There is a major prayer point that I want to call.
Kókó àdúrà kan wà tí mo fẹ́ kí a gbà.
And I want to read a verse
Mo fẹ́ ka ẹsẹ̀ Bíbélì kan
for us.
And we use that. It's a major prayer the Lord laid on my heart.
Kókó àdúrà pàtàkì tí Ọlọ́run fi sí mi lọ́kàn.
The book of Matthew.
Matthew.
Okay? For if you forgive me, that is Matthew 6,
Matthew orí kẹfà Ẹsẹ̀
14. If you forgive men their trespasses, your heavenly Father will also forgive you. But if you do not forgive men their trespasses, neither will your Father forgive your trespasses.
Bí ẹ bá dárí ẹ̀ṣẹ̀ àwọn ará jì wọ́n, bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò dárí ẹ̀ṣẹ̀ yín jì.
I want to pray.
Mo fẹ́ gbàdúrà.
The first prayer point.
Kókó àdúrà àkọ́kọ́.
I want us to listen very well.
Mo fẹ́ kí a tẹ́tí gbọ́ mi dáradára.
One of the things that will bring joy
Ọ̀kan lára àwọn nǹkan tó yóò mú ayọ̀ wá sínú ìdílé rẹ
into your family is when there is the love of Christ there.
ó jẹ́ bí ìfẹ́ Kristi bá wà níbẹ̀.
But one major thing that always take away joy
Ṣùgbọ́n kókó kan tó bá ń mú ayọ̀ kúrò
in your homes and marriage is unforgiveness.
nínú ìdílé àti ìgbéyàwó òun ni àìdáríjì.
So there are children whose is their parent have offended
Àwọn ọmọ wà tí àwọn òbí ṣẹ̀
because of their wrong decision.
Nítorí ìpinnu tó lòdì tó ṣe.
So their life has been affected.
Ó ti wá mú ìpalára bá ìgbé ayé Ó wá ń dùn wọ́n.
And they are hurt. And they have not forgiven their parents.
Wọn ò sì tí ì dáríjì àwọn òbí wọn.
Today, because of what the Lord wants to do,
Lónìí, nítorí ohun tí Ọlọ́run fẹ́ ṣe,
the Lord wants to do a deliverance
Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ ìdáǹdè kó sì ṣílẹ̀kùn tuntun.
and open a new door by the anointing of this gathering.
Nípasẹ̀ ìfàmì òróró yàn ìpéjọpọ̀ yìí, ó di dandan kó dáríjì àwọn òbí rẹ.
You will have to forgive your parents. You will have to let it go.
O nílò láti jẹ́ kó lọ bẹ́ẹ̀.
But importantly,
Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, àwọn ọkọ kan wà
there are husbands whose wives have offended.
tí àwọn aya wọn ti ṣẹ̀ wọ́n.
There are wives whose wives has injured.
Àwọn aya wà tí ọkọ ti ṣẹ̀,
And they are carrying that unforgiveness around.
tí wọ́n wá ń gbé ẹ̀mí àìdáríjì yẹn kiri.
If that continues, that fivefold blessing of marriage
Tí yẹn bá tẹ̀síwájú, ìbùkún oníkan márùn ti ìdílé yẹn kò ní lè wá sí ìmúṣẹ.
will be hindered. Therefore, those are also major prayer points.
Nítorí náà,
That's also major prayer point
èyí ni kókó àdúrà wa
that I are going to take up this afternoon.
tí a ó gbà ní ọ̀sán yìí.
Therefore, tonight, this afternoon, I want to implore us.
Nítorí náà ní ọ̀sán yìí, mo fẹ́ rọ̀ wá.
Shall we all rise up on our feet?
Jẹ́ kí gbogbo wa dìde dúró.
Rise up on our feet.
Ẹ jẹ́ ká dìde dúró.
I go back to that song
Mo padà lọ sínú orin yẹn tí arákùnrin wa kọ.
that our brother sang, and I pray for you.
Mo sì gbàdúrà fún yín.
Your marriage will speak.
Ìgbéyàwó yín yóò sọ̀rọ̀.
That amen is not loud enough.
Àmín yẹn kò dún sókè dáradára.
Your marriage will speak blessing.
Ìgbéyàwó rẹ yóò sọ̀rọ̀ ẹ̀bùn.
Your marriage will speak fruitfulness.
Ìgbéyàwó rẹ yóò sọ̀rọ̀ ẹ̀bùn.
Your marriage will speak multiplication.
Ìgbéyàwó rẹ yóò sọ̀rọ̀.
Your marriage will speak replenishing.
Ìgbéyàwó rẹ yóò sọ̀rọ̀.
Your marriage will speak dominion. In the mighty name of Jesus. This afternoon, I pray for every marriage here.
Ní ọ̀sán yìí, mo gbàdúrà fún gbogbo ìgbéyàwó níbí.
Everyone here whose husband has hurt,
Ẹnì kọ̀ọ̀kan tó wà níbí tí ọkọ rẹ̀ ti ṣẹ̀,
whose wife has offended, and therefore carrying unforgiveness around.
tí aya rẹ̀ ti ṣẹ̀, tí ẹ wá lè dáríjì wọ́n.
Because the Bible says, if you don't forgive your husband,
Nítorí pé Bíbélì wí pé bí o bá dáríjì ọkọ rẹ,
your Father in heaven will not forgive you.
bàbá rẹ tí ń bẹ ní ọ̀run kò ní dáríjì ọ́.
If you don't forgive your wife, your Father in heaven will not forgive you.
Bí o bá dáríjì aya rẹ, bàbá rẹ tí ń bẹ ní ọ̀run kò ní dáríjì ọ́.
If you don't forgive your parents,
Tó o bá dáríjì àwọn òbí rẹ, bàbá rẹ tí ń bẹ ní ọ̀run kò ní dáríjì ọ́.
your Father in heaven will not forgive you. If you are not forgiven,
Bó o bá dáríjì ni, tá a bá dáríjì ọ́, báwo ló ṣe sèso?
if you are not forgiven, how will you be fruitful? How will you multiply?
Báwo ló ṣe pọ̀ sí?
How will you have dominion?
Báwo ló ṣe jẹ gàba?
How will you subdue?
Báwo ló ṣe ní ìkáwọ́?
How will you have spiritual influence?
Báwo ló ṣe lapa ní ti ẹ̀mí?
How will you have spiritual fulfillment?
Báwo ló ṣe ní ṣe àṣeyọrí?
When God has not forgiven you, how will you carry grace?
Nígbà tí Ọlọ́run ò tí ì dáríjì ọ́? Báwo ló ṣe máa ru oore ọ̀fẹ́ kiri?
Therefore, the Holy Spirit, the first thing He bring out this afternoon
Nítorí náà, ohun àkọ́kọ́ tí ẹ̀mí mímọ́ mú jáde ní ọ̀sán yìí
is this area of unforgiveness.
wípé ìkángun àìlè ìdáríjì ní
So that you can have this fivefold blessing in your marriage.
Kí o bá lè ní ìbùkún onípọn márùn-ún yìí nínú ìdílé rẹ.
And you singles, And you singles,
Ṣé o ò tí ì lọ́kọ láya bí? Àti ẹ̀yin ọ̀dọ́,
so that you can have direct direction.
Kí ẹ bá lè ní ìtọ́nisọ́nà tó yè kooro.
In the mighty name of Jesus.
Ní orúkọ ńlá ti Jésù.
Therefore, I want to pray for you.
Nítorí náà mo fẹ́ gbàdúrà fún yín.
But you are going to do something.
Ṣùgbọ́n ẹ ṣe nǹkan kan.
You are going to speak wherever you are.
Ẹ ó sọ̀rọ̀ níbi ìyówù tí ẹ bá wà.
Listen to me very well.
Ẹ tẹ́tí gbọ́ mi dáradára.
All the things we have mentioned,
Ohun gbogbo tí a ti mẹ́nu bà.
the Lord, there is a blessing.
Ìbùkún wà ńbẹ̀.
Blessing of fruitfulness for your marriage.
Ìbùkún ìbísí fún ìdílé rẹ.
Blessing of multiplication.
Ìbùkún pípọ̀ sí.
Grace multiplying.
Pípọ̀ sí lọ́pọ̀lọpọ̀.
Blessing multiplying.
Ìbùkún ní pípọ̀ sí.
Health multiplying in your life. Blessing.
Pípọ̀ sí nínú ayé rẹ.
Yes. But if he said, if you don't forgive others their trespasses,
Ṣùgbọ́n tó o bá forí ẹ̀ṣẹ̀ nínú àwọn
Father will not forgive you. We want to pray for blessing.
A fẹ́ gbàdúrà fún ìbùkún.
But before we pray for blessing, blessing of marriage, Before we pray for blessing of marriage,
Ṣùgbọ́n ká tó gbàdúrà fún ìbùkún, ìbùkún ti ìdílé. Ká tó gbàdúrà fún ìbùkún ti ìgbéyàwó.
Settle this matter first.
Mo fẹ́ kó kọ́kọ́ yanjú eléyìí náà.
If you are here, every one of us, shall we close our eyes because I want this second first prayer I want to pray.
Bó bá wà níbí, Mo fẹ́ kí gbogbo wa dijú wa.
You are here in this place.
Ó wà níbí yìí.
You are forgiving your husband.
O ti dáríjì ọkọ rẹ.
You want to forgive your husband.
O fẹ́ dáríjì ọkọ rẹ.
You know he hurt you.
O mọ̀ wípé ó ṣẹ̀ ọ́.
He has offended you.
Ó ṣẹ̀ ọ́.
But the Lord is saying, if you forgive him, he will forgive you.
Ṣùgbọ́n Olúwa ń wí pé tó bá dáríjì, òun náà ó dáríjì
And he will open the door of blessing.
Òun ó sì ṣílẹ̀kùn ìbùkún fún ọ.
But if you don't forgive him, he will not forgive you.
Ṣùgbọ́n bó ò bá dáríjì, òun fúnra òun ò ní
And he will not open the door of blessing.
Òun ò sì ní ṣílẹ̀kùn ìbùkún sílẹ̀.
But before we pray for that door of blessing,
Ká tó wá gbàdúrà fún ìbùkún yẹn,
you have to do this one first.
O gbọ́dọ̀ ṣe eléyìí náà.
You want to forgive. It's true, your husband has hurt you.
Lótìítọ́ ni ọkọ rẹ ti múnú bí ọ.
It is true, your wife has offended you.
Lótìítọ́ ni aya rẹ ti ṣẹ̀ ọ́.
But the devil is holding you in bondage
Ṣùgbọ́n èṣù fi ọ́ sínú ìdè.
because of the person you have held in bondage in your heart.
Nítorí ẹni tí ìwọ náà ti fi sínú ìdè ní ọkàn rẹ.
But this afternoon, you want to release him.
Ṣùgbọ́n lọ́kàn yìí, lọ́sàn-án yìí, o fẹ́ jẹ́ kẹ́ni náà gba ìdáǹdè.
This afternoon, you want to release her
Lọ́sàn-án yìí, o fẹ́ jẹ́ kí obìnrin náà gba ìdáǹdè.
so that you too can be delivered
Kí ìwọ fúnra rẹ kó lè gba ìdáǹdè.
from all bondage of sickness, all bondage of the devil,
Kúrò nínú gbogbo ìdè àìsàn. Kúrò nínú gbogbo ìdè èṣù.
In all spiritual bondage that is around you.
Nínú gbogbo ìdè tí ẹ̀mí tó yí ayé rẹ ká.
The Lord wants to deliver you,
Olúwa fẹ́ dá ọ nídè.
and we will pray for blessing upon your life.
A ó sì wá gbàdúrà ìbùkún lórí ayé rẹ.
But so this afternoon,
Ṣùgbọ́n lọ́sàn yìí,
you are releasing your husband.
ò ń jọ̀wọ́ ọkọ rẹ.
You want to release him.
O fẹ́ jọ̀wọ́ rẹ̀.
You want to forgive him.
O fẹ́ dáríjì.
Either he's here or not here.
Bóyá ó wà níbí tàbí kò sí níbí.
You want to forgive him.
O fẹ́ dáríjì.
You want to forgive her.
O fẹ́ dáríjì aya rẹ.
You want to forgive your wife.
O fẹ́ dáríjì aya rẹ.
Wherever you may be.
Ibi yòówù tí o bá wà.
Just speak to God. Please lower your sound, please. Please. Wherever you are, I want you to speak it out.
Ibi yòówù tí ẹ bá wà. Mo fẹ́ kí ẹ sọ jáde.
Olúwa fúnra ẹ̀
God himself
ló gbé ọ̀rọ̀ yìí jáde lọ́sàn-án yìí.
said this word
Kí ìbùkún ẹ kó lè pé nínú program yìí.
so that your blessing can be complete in this program.
Kí èṣù má bàa yàn ẹ́ jẹ nínú program yìí.
So that the devil will not cheat you in this program.
Ìyàwó ẹ tó ṣẹ̀ ẹ́ lóòótọ́.
Your wife has offended you.
Ẹ ó ti gbé sọ́kàn látijọ́ yìí.
But it has been in your heart for so long.
Èṣù dẹ̀ fi dè ẹ́ nídè.
And the devil has used that to put you in bondage.
Ṣùgbọ́n lọ́sàn-án yìí, àá gbàdúrà, Olúwa tú ẹ kúrò nínú ìdè yẹn.
But this afternoon we shall pray and you shall be delivered.
Ìyàwó ẹ ṣẹ̀ ẹ́ lóòótọ́.
Your wife has offended you.
Ọkọ ẹ ṣẹ̀ ẹ́ lóòótọ́.
Your husband has offended you.
Ṣùgbọ́n Olúwa fẹ́ tú ọ sílẹ̀.
But the Lord wants to deliver you.
Kó lè ṣílẹ̀kùn ìbùkún yẹn sílẹ̀ fún ẹ.
In order to open up the door of blessing to you.
Ibikíbi tó bá wà níbí.
Wherever you are.
Ibikíbi tó bá wà.
Wherever you are.
Sọ̀rọ̀ síta.
I want you to speak out.
Sọ fún Olúwa.
Tell it to God.
Olúwa, I release my husband.
That Lord, Mo dáríjì ọkọ mi.
I release my wife.
Mo dáríjì aya mi.
Ó máa ṣe nǹkan kan torí mo fẹ́ gbàdúrà fún ẹ.
You will do something because I want to pray for you.
Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin méjèèjì lẹ wà níbí, tẹ́ ẹ wà nínú disagreement,
And if both of you are here and you are in a disagreement,
ẹ̀yin méjèèjì níbikíbi tẹ́ ẹ bá wà,
both of you, wherever you are,
ẹ̀yin náà ẹ máa bọ́ síta.
I want you to come out.
Wherever you may be, I want to pray for you ni.
Ibi yòówù tí ẹ bá wà, mo fẹ́ gbàdúrà fún Spirit of God asked me to pray for you.
Ẹ̀mí Ọlọ́run ní gbàdúrà fún ẹ ni. Wherever you may be, you want to forgive your wife, you are forgiving your husband, you want him to release you, you want God to release you from that sadness.
Ibi yòówù tí ẹ bá wà, o fẹ́ dáríjì aya rẹ, ò ń dáríjì ọkọ rẹ. O fẹ́ kí Ọlọ́run kó yọ kúrò nínú ìbànújẹ́ yẹn.
Come outside. I want to pray for you.
Mo fẹ́ kó wá síwájú pẹpẹ, mo fẹ́ gbàdúrà fún ọ.
And the miracle, God bless you, and miracle will begin.
Iṣẹ́ ìyanu yóò sì bẹ̀rẹ̀.
Gbogbo ohun tá a tò kalẹ̀ yìí kó lè ṣeé ṣe nínú ayé ẹ.
All that we have here is so to be possible in your life.
Jẹ́ kí àṣírí èṣù yẹn kó tú nínú ayé ẹ.
Let the secret of the devil be exposed.
O fẹ́ kọ́lọ́run dáríjì ẹ́.
You want God to forgive you.
Olúwa ní kó wọ gangan kọ́kọ́ dáríjì ná.
God says you should first forgive.
Ṣí fèrèsé, ṣí gate tó tì.
Open the gate that you have shut.
Release àwọn tó tì mọ́nú gate yẹn.
Release those that you have shut the gate That's your husband, forgive him.
Ọkọ ẹ yẹn, dáríjì. Jẹ́ k'Olúwa lè dáríjì ẹ́.
So that the Lord will forgive you.
Ìyàwó ẹ yẹn, dáríjì.
Forgive that your wife.
K'Olúwa lè dáríjì ẹ́.
So that God will forgive you.
Kálàáfíà lè wọnú ọkàn ẹ.
And so that you can have peace in your mind wherever you are.
Ibikíbi tó o bá wà, máa bọ̀ níta.
I want you to come forward.
Ibikíbi tó o bá wà, máa bọ̀ níta.
Wherever you are, come forward.
Oore ọ̀fẹ́ ni, àǹfààní ni èní.
That's great. Today is a privilege.
God bless you. Ibikíbi tó bá And ìwọ tó bá jẹ́ pé you are in disagreement with your husband,
Olúwa yóò fún yín. Wherever you may be. If you are in any disagreement with your husband, and you are in disagreement, you are fighting right now.
ẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́, ẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n Olúwa fẹ́ paná ìjà yẹn pátápátá.
But the Lord wants to quench that fire.
Torí ìjà tẹ́ ń jà yẹn, ó máa ran àwọn ọmọ.
Because that fight will extend to your children.
Ó máa affect ìbùkún yín.
It will affect your blessing.
Ẹ máa bọ̀ níta.
I want you to come
Bíyàwó ẹ ò bá sí níbí, ìwọ máa bọ̀ níta.
If your wife is not here, you just come If your husband is not here, you just come forward.
Bí ọkọ rẹ ò bá sí níbí, ìwọ máa bọ̀ níta. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Mo fẹ́ gbàdúrà báyìí. Tó bá ṣì ń bọ̀, máa bọ̀. Mo fẹ́ pray fún ẹ.
If you are still coming,
That the Lord will release you. Máa bọ̀ níta.
just come.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Ẹ̀ ń jà lọ́wọ́, ẹ̀ ṣì wà nínú disagreement yẹn. Ṣùgbọ́n iná yẹn máa kú.
The fire
Lọ́sàn-án yìí, iná yẹn máa kú.
this afternoon.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Ọ̀tọ̀ níbi tẹ́ṣù mú iná yẹn lọ, ṣùgbọ́n Olúwa paná ẹ̀ báyìí.
The devil is taking that fight to another level, but the Lord is quenching it
As you are kneeling down here in the name of Jesus,
Ẹ ṣe kúnlẹ̀ bí ní orúkọ Jésù.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
Gbogbo iná tí èṣù ń dá
Every fire ignited by the devil in your life presently
sínú ayé yín lọ́wọ́lọ́wọ́ nítorí àìdáríjì
because of unforgiveness
àti nítorí gbogbo dígbò wàhálà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ between you and your wife, a paná ẹ̀ ní orúkọ Jésù Kristi.
disagreements, It douse in Jesus' name.
Right from this moment, because you step out, you step out into your deliverance.
Láti àkókò yìí nítorí pé ẹ jáde síta. Ẹ jáde síta sínú ìdáǹdè.
You are delivered in the name of Jesus.
A sì dá yín dè lórúkọ
You are rescued in the name of Jesus. The Lord said, if you forgive, He will forgive you.
Olúwa wípé bí o bá òun ó dáríjì Ẹ sì ti jáde báyìí.
And you have stepped out now. No matter what he has done, no matter what she has done, you are releasing him from the bondage of your heart and you forgive him.
Ohunkóhun tó lè ti ṣe. Ohunkóhun tóbìnrin lè ti ṣe. Ó dáríjì kúrò nínú ìdè ọkàn rẹ. O sì dáríjì.
I therefore pray for you today.
Mo wá gbàdúrà fún ọ lónìí.
May the power of God overshadow your life. May the glory of God cover you.
Kí ògo Ọlọ́run kó bo ayé rẹ.
All the fire the devil is making in your life, may it be quenched now.
Gbogbo iná tí èṣù dá nínú ayé rẹ kó dópin báyìí.
And may the blessing of God be released upon your life
Ìbùkún Ọlọ́run kó sì kún ayé rẹ.
in the mighty name of Jesus.
Ní orúkọ ńlá ti Jésù.
May you not go back into that unforgiveness.
O ò ní padà sẹ́yìn sínú àìlè ìdáríjì nìyẹn.
In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Amen.
Àmín.
May the Lord bless you as you go.
Olúwa yóò
Go in the freedom of God.
Ẹ lọ nínú òmìnira Olúwa.
You are free in the mighty name of Jesus.
Ẹ ti dòmìnira ní orúkọ ńlá ti Jésù.
Amen.
Àmín.
Last prayer I want to pray.
Àkókò àdúrà tó kẹ́yìn tá a fẹ́ gbà.
Please, if husband and wife is here, wherever you are, just join your hand together.
Tọkọ àtìyàwó bá wà níbí.
If you are close, you raise it up. I want to pray for you.
Ibi yòówù tí ẹ bá wà, ẹ so Ẹ gbé sókè, mo fẹ́ gbàdúrà fún yín.
Just raise it up. If your husband is not here, don't worry, raise your hand up on his behalf.
Bí ọkọ rẹ ò bá síbí yìí, gbọ́wọ́ rẹ sókè.
If your wife is not here, raise the hand up on his behalf.
Bí aya rẹ ò bá síbí yìí, ṣojú rẹ̀ láti gbé ọwọ́ rẹ sókè.
I want to pray for your husband.
Mo fẹ́ gbàdúrà fún yín.
In the mighty name of Jesus. Olúwa Ọlọ́run ayérayé. Ìwọ tó sọ wípé wherever two of us shall agree on anything, it shall be done. Father, look at your daughters, look at your sons. I pray for this couple today that the heaven be open over their life in the name of Jesus. I pray for the blessing of this program to come upon their life in the name of Jesus. All the plans of the devil over marriage, over homes, at this end time, may this never occur in their life in the name of Jesus. Gbogbo iná tí èṣù ń dá lórí ìgbéyàwó ní àsìkò yìí, iná náà kó má jó nínú ayé wọn. Gbogbo ibikíbi tí èṣù bá fẹ́ dáná wàhálà nínú ìdílé tó wà níbí, iná náà kó máa kú lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ yín ní orúkọ Jésù, gbogbo wọn kó máa ṣoríire. Àwọn ẹ̀mí kẹ́mi tó ń rìn kiri lónìí kó má ráyè nínú ayé àwọn ọmọ yín. I pray in the name of Jesus, you will fulfill purpose. You will fulfill the plan of God. The glory of God will radiate upon your life. It shall be well with you in the mighty name of Jesus. Your family will blossom. Your marriage will blossom. Your children will blossom. Thank you, Jesus. In Jesus' name we pray.
Please, let's do better. Let's put those hands together. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ ṣé. Let me encourage our Hausa brethren. Let them know that they are important to us. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn dáadáa bá ṣe ń bọ̀. Daddy will bless them. Let them come here. And after Daddy finish praying for them,
Lẹ́yìn ìgbà tí wọ́n bá gbàdúrà fún wọn,
we will allow them to take a photograph with Daddy and Mommy.
A ó gbà wọ́n láyè láti ya
It could be a lifetime opportunity.
Yóò jẹ́ àǹfààní tí mo lè
And Mama wọn náà wà bí Mama olórí náà bá ṣe wọn. Please, let's appreciate the grace of God upon their lives. Glory to God.
You want to pray? Let us pray.
Mu yi addu'a.
In the name of Jesus,
A cikin sunan Yesu.
Lord, we pray for these people,
Allah Ubangiji, mu yi ma mutanen ga addu'a.
these Servants of God
Mutanen Allah
on the field of mission,
a wajen bishara Allah.
Both the teachers and the harvest.
Da mai koyawa da wanda suna yi.
We pray for them That they shall multiply in the name of Jesus.
Mun yi masu addu'a. A cikin sunan Yesu.
Multiply in the name of Jesus.
Za su ci ga yawa.
You will be fruitful in the name of Jesus.
Za su samu iri mai kyau.
The Lord will protect you.
Allah zai kiyaye da ku.
The power of God will surround you.
Karfin Allah zai zama naku.
The glory of God will cover you.
Nasara Allah zai bi.
The Lord will make you fruitful.
Allah zai sa ku samu.
The Lord will bless your life. None of you will go back in the name of Jesus.
Ba za ku koma a banza ba.
You will serve the Lord.
Za ku boye ma Allah.
We cover all of you with the blood of Jesus.
Kun a jinin Yesu.
We cover all of you with the glory of God.
Mun yi maku cover a cikin sunan Yesu.
The Lord will take care of you.
Allah zai kiyaye da ku.
May the power of God cover you
Allah zai kiyaye da ku.
in the name of Jesus.
A cikin sunan Yesu.
Amen.
Amin.
All right, praise God. Hallelujah. Please let's appreciate Daddy as Daddy will take picture with them. Here, here. Daddy and Mommy and keep clapping now. They are happy that you're clapping for them. All right. Please, while we are doing this, The OCM and the coordinators will bring the announcements, and we will wait for our daddy and mommy to before we start moving.
Àwọn gbà kí bàbá wa jáde kó tó di pa ó bẹ̀rẹ̀
All of us who want to give any gift, anything to Daddy and Mommy Bamiloye,
Fẹ́ fún Daddy àti Mummy Gloria Bámilóyè ní ẹ̀bùn.
You will meet us there, Please.
Ẹ ó bá wa ní ìta. Ẹ jọ̀wọ́.
Then don't rush to go home.
Ẹ má kánjú láti lọ lé.
With little money, you buy food for our kitchen.
Pẹ̀lú owó ráńpẹ́, ẹ ó ra oúnjẹ láti ilé
You can't beat the taste.
Ẹ ò lè
I cited Honorable Peter Remi Odetomi in the house. Men and brethren, please let me celebrate Honorable Peter Remi Odetomi, the former commissioner for Agric in Oyo State and a three-term local government chairman. He won the best local government chairman two times throughout Nigeria, throughout 774 local government. I think that is better. You should do that better now. He's now a minister of the gospel. Thank you. Professor Jeslo, thank you so very much. Good to see you. All our people, ministers and friends from Lautech, God bless all of you in the name of Jesus. Please, let's have the OCM. Thank you. The coordinator too.
Glory be to God in the highest.
Fún Ọlọ́run lókè ọ̀run.
We thank God for the beginning of today's program.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìbẹ̀rẹ̀ ètò yìí.
I just want to bring few announcements for us
Mo fẹ́ mú àwọn ìfilọ̀ ráńpẹ́ ta ní wá fún wa.
Concerning Ogbomoso Christian Mother.
Nípa ẹgbẹ́ yìí, obìnrin onígbàgbọ́ ti Ògbómọ̀ṣọ́.
We do meet every second Friday of every month
A máa ń pàdé ní gbogbo ọjọ́ Jímọ̀ kejì oṣooṣù
by 4:30 p.m. to 6 p.m.
ní aago 4:30 sí aago 6:30 fún àdúrà,
for prayers, interactions,
fún ìfọ̀rọ̀wérọ̀
and the word to study.
Àti fún ọ̀rọ̀ Ọlọ́run.
The meeting holds at True Worshipper Church,
Ìpàdé yìí máa ń wáyé ní ìjọ olùfọkànsìn tòótọ́ ní Amazing Grace Garden níbí,
Amazing Grace Garden, Okeanu Ogbomoso, this place.
ní Òkè Àánú níbí, Ní ibi tá a wà yìí.
Also, OCM is open to all men and mothers, all women.
Bákan náà, ẹgbẹ́ obìnrin onígbàgbọ́ tó Ògbómọ̀ṣọ́ ó ṣí sílẹ̀ fún gbogbo obìnrin
And mothers of all ages from various denominations and churches.
àti àwọn ìyá láti onírúurú ìjọ.
So we are expecting all of us to be partake of this program.
Nítorí náà, a retí kí gbogbo wa ká darapọ̀ mọ́ ètò yìí.
The Lord will bless us in Jesus' name.
Ọlọ́run yóò bùkún fún yín lórúkọ Jésù.
We invite you to join us every Monday on this altar.
À ń pè yín láti darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ Ajé lórí pẹpẹ yìí.
It's an interdenominational faith clinic service.
Ó jẹ́ ìpàdé ilé ìwòsàn ìgbàgbọ́ tó kó gbogbo ènìyàn wá láti onírúurú ìjọ.
We come from every denomination,
A wá láti onírúurú ìjọ.
5 p.m. every Monday here.
Aago 5 nírọ̀lẹ́ ní gbogbo ọjọ́ Monday.
We want to specially invite you to our 8th anniversary Thanksgiving service this Sunday,
A fẹ́ tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín sí àjọ̀dún ọdún kẹjọ wa ní ọjọ́ ìsinmi yìí.
8:30 a.m.
Aago 6:30 òwúrọ̀ ní inú gbọ̀ngàn tí a wà yìí.
here in this chapel. Join us to celebrate the goodness of God on this altar in the past 8 years.
Ẹ darapọ̀ mọ́ wa láti ṣe àjọyọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run láàrin wa.
Our Father in the Lord has announced to us
Bàbá wa ní Olúwa ti kéde fún wa
that you shouldn't be in a hurry to go.
wípé kẹ́ má ṣe kánjú láti lọ sílé.
The Lord's kitchen is ready for you.
Ilé ìdáná tí Olúwa ti wà sílẹ̀ fún wa.
Just make your order
Ẹ kàn béèrè ohun tẹ́ bá fẹ́ jẹ
on any of the available meals.
lórí onírúurú oúnjẹ tí wọ́n bá ní.
There is amala and abula.
Àmàlà tàbùlà wà, Sẹ̀mó wà,
There is semovita. There is fufu with gbegiri, ewedu, vegetable, fried rice, jollof rice.
fùfú pẹ̀lú gbẹ̀gìrì wà, ewédú,
Just check the list on the leaflet of the program that is with you.
fried rice, jollof rice. Ẹ wo oúnjẹ tó wà lórí program tí a fún yín.
The kitchen is very, very delicious and affordable.
Oúnjẹ tí wọ́n sè ní inú ilé ìdáná yìí,
All our meals have been subsidized.
Gbogbo oúnjẹ wa la ti ṣe ní owó yẹpẹrẹ tí ò ní ní wá lára.
When you are coming this Sunday,
Ìgbà tẹ́ bá ń bọ̀ lọ́jọ́ ìsinmi yìí, a ní àwọ̀ tá a fẹ́ káwọn ènìyàn wọ̀ wá.
we have a dress code. You can appear either in blue, gold, white, or red.
Ẹ lè wọ blue, gold, white àbí red.
Just combine as you are convenient.
Ẹ kàn ṣáà wọ̀ èyí tó bá ti rọrùn fún yín.
We meet for special prayers every first Saturday of the month.
À ń pàdé fún àdúrà Pàtàkì ní ọjọ́ Sátidé àkọ́kọ́ oṣù.
We call it Fadura Yimi,
A pè é ní ètò Fàdúrà Yìí.
6:30 a.m.
Aago 6:30.
We invite you to please join us this Saturday,
À ń pè yín pé kẹ́ ẹ darapọ̀ mọ́ wa.
and you will be greatly blessed
Ẹ ó sì dá lábùkún Ẹ ó sì padà pẹ̀lú ẹ̀rí.
and return with testimonies in Jesus' name.
Lórúkọ Jésù.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Níwọ̀n gbà tí wọ́n ní ká wọ aṣọ oníkọ́lọ̀ mẹ́rin tàbí ká mú kan nínú kọ́lọ̀ kan, inú colour mẹ́rin yẹn, ó jẹ́ àwọn kọ́lọ̀ tó wà nínú logo church.
When they give us specification of colors of dress code, Those colors are the colors of the church.
Our church logo has white, blue, red, and gold. So it is not like it means any other thing.
Kì í ṣe wípé àwọn kọ́lọ̀ yìí ní ìtumọ̀ mìíràn.
Just but rather for us to reflect the
Ṣùgbọ́n fún wa láti fi
church logo colors.
àwọ̀ tí ìjọ yàn láàyò hàn.
We want to say thank you once again for coming.
A fẹ́ sọ wípé ẹ ṣé lẹ́ẹ̀kan sí wípé ẹ wá.
Thank you for celebrating with us.
Ẹ ṣé wípé ẹ bá wa ṣe àjọyọ̀.
Thank you for the kind of attention you have given to God today.
Ẹ ṣé fún àkíyèsí tẹ́ ti fi fún Ọlọ́run lónìí.
Our prayer is this: All that the Lord has done in your life today
Àdúrà wa ni èyí. Ohun gbogbo tí Ọlọ́run ti ṣe nínú ayé yín lónìí
shall be permanent in the name of Jesus.
yóò wà títí láé lórúkọ Jésù.
Singles in the house, you will get it right in Jesus' name.
Ẹ̀yin omidan àti Ó yàn re lórúkọ
Say to yourself, "I will get it right.
Ara rẹ pé màá
I will not miss it in the name of Jesus."
Mi ò ní ṣì lórúkọ Jésù.
Gbogbo àwọn ìdílé tí Olúwa sì ti gbé kalẹ̀ kó tó di òní, oore ọ̀fẹ́ láti múra wa dé ọ̀run,
That the Lord have established. The grace for us to hold ourselves to heaven.
Ọlọ́run yóò fi fún wa lórúkọ Jésù.
Is unto us.
Nígbà tí a mú wá sí ìdánudúró, a fẹ́ gba àdúrà ìparí,
While we bring everything to a close, we want to pray the closing prayer and we share the grace And we leave.
a ó sì ṣe oore ọ̀fẹ́, a ó máa lọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí ọjọ́ àkọ́kọ́ tó pé ọdún 8 tí a fi ìjọ yìí lọ́lẹ̀. Olúwa gbé yín ga nítorí pé ẹ̀yin ni ẹ̀ ń ṣe alátìlẹyìn fún wa. A dúpẹ́ lónìí fún irú ètò nípa ìdílé èyí tí ẹ ti gbé kalẹ̀ fún wa. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa. Àdúrà wa lélẹ́yìí wípé kí ìdílé níní tàbí dídarapọ̀ mọ́ ìdílé kí ó mọ̀ ṣe kó bá ète tí ẹ ní fún ayé wa lórúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Wípé dídarapọ̀ mọ́ ìdílé tàbí níní ìdílé kò ní ṣe àkóbá fún ọjọ́ iwájú rere tí ẹ̀yin Ọlọ́run ti gbé kalẹ̀ níwájú wa. Ní orúkọ Jésù, Ọlọ́run ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. À ń béèrè fún orí ọ̀fẹ́ láti gbọ́ràn àti láti gbé ìgbésẹ̀ tó tọ́ níwájú ẹ̀yin Ọlọ́run lóòrèkóòrè. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ fi orí ọ̀fẹ́ fún wa o. Ọlọ́run ẹ fi orí ọ̀fẹ́ fún wa o. Gbogbo àwa ènìyàn wọ̀nyí àtàwọn tó wà lórí afẹ́fẹ́ tí wọ́n ti gbọ́ ohùn yín lónìí, ọ̀rọ̀ yìí lórúkọ Jésù, ẹ jẹ́ kó ṣe ayé wa ní rere. Nígbàkúgbà tá a mọ̀ rántí, ẹ jẹ́ kí ògo, ìyìn àti ọlá kó lè jẹ́ ti ẹ̀yin Ọlọ́run, kí ayé wa kó sì di alábùkún fún. Ògo ní forúkọ yín. Ǹjẹ́ a ó máa lọ, Ọlọ́run ẹ máa sìn wá lọ. Ẹ jẹ́ kí ojú rere yín kó mọ́lẹ̀ sí wa lára. Ẹ jẹ́ kí ìwà láàyè yín kó darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kí agbára yín kó yí wa ká, kí orí ọ̀fẹ́ yín kó sì tó fún wa. Ògo ní forúkọ yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Thank you. God bless you. Can we have our benediction? Ọ̀rọ̀ orin orí ọ̀fẹ́ wa, a máa ń kọ bí orin ni, ó sì jẹ́ orin àdúrà. Nígbà tí wọ́n bá ń play rẹ̀, a máa kọ bí wọ́n ṣe ń play rẹ̀ yẹn. Múnú mi dùn bàbá, kí ẹbí mi fò fún ayọ̀, kí ìjọ rẹ kó tẹ̀síwájú. Àmín, àmín, ẹ ṣé.
Kí gbogbo àwa OCM members má gbàgbé láti dúró.
All OCM members are to wait.
Please wait to see your coordinator.
Ẹ dúró láti rí aládarí.
Pastor Mrs. Odetunde, kí wọ́n rí Pastor Olúwàjọba Moses.
Pastor Mrs. Odetunde should see Pastor Olúwàjọba.
If you are still interested in going to kitchen, please, the kitchen people are waiting for you.
Ilé ìdáná wá sì ṣí sílẹ̀ fún àwọn tó bá fẹ́ lọ.
They have a food plate as low as 500.
Wọ́n ní oúnjẹ tó kéré sí 500
If you want to take anything as mentioned, please go straight to the kitchen.
Bí a ti ṣe dárúkọ wọn, jọ̀wọ́ lọ.
It's a subsidized food.
Oúnjẹ tí a ti yọ.
Praise the Lord. Ẹ jẹ́ ká dìde dúró. Let's rise up and pick our Bible.